Ṣáṣẹ yín ni.
Rárá sà o, mo wá sọ́dọ̀ yín pé wọ́n ní ẹ̀ sí ilé ní last week.
Ẹ̀ẹ́dẹ̀ wá lè pè mí sórí fóònù.
Mo dẹ̀ pè yín o, aago yẹn ni ò lọ o.
Ẹ pẹ̀lẹ́. Ẹ dúró, ọ̀rẹ́ yín yẹn ń kọ́. Bí ẹjọ́ wá sí sọ̀kalẹ̀ lẹ́bi.
Ok, ẹ kájọ wá ní ọjọ́ yẹn. Á alàgbà. Ọ̀rọ̀ ọ̀rẹ́ mi gangan ló gbé mi wá ní last week yẹn tí mo fi wá sọ́dọ̀ yín. Bẹ́ẹ̀ ni sà. Ṣé rí ọ̀rẹ́ mi yẹn, ó ti lóyún. Tó bá dẹ̀ ti lóyún ní ìdílé ọkọ wọn, ó ní orò kan tó máa ń ṣe fún wọn. Tó bá ti ń ṣe orò yẹn fún wọn, ibẹ̀ náà dẹ̀ máa wà títí ó fi máa bímọ. So òun ló gbé mi wá sọ́dọ̀ yín pé kí n wá ṣàlàyé fún yín.
Ṣé ibi tó wà yẹn ṣá lè get wọn lórí fóònù?
Ah, ẹ wo, nẹ́tíwọ̀kì wọn yẹn kò dáa rárá. Tẹ bá pè wọ́n, ẹyọ kan àbí méjì lọ̀rọ̀ tẹ máa gbọ́ nù fóònù.
Jehovah, Eli, madam, ẹ̀mí Ọlọ́run rán mi sí ọ̀rẹ́ yín, pàtàkì jùlọ ọmọ tí wọ́n gbé oyún rẹ̀ sínú. Ègbé ni fún ẹni tí a fi rán tí kò jẹ́, bẹ́ẹ̀ ni ègbé ni fún ẹni tí ó jẹ́ nígbà tí a kò fi rán. Ẹ̀mí Ọlọ́run ní kí n sọ fún wọn pé ọmọ tí wọ́n lóyún rẹ̀ yìí, a ó bí ọmọ náà pẹ̀lú ògo ńlá, òkìkí àti ìràwọ̀ tó péye.
Olúwa ò ṣe o. Olúwa ò ṣe. Olúwa ò ṣe o.
Ah, Jehovah. Ṣùgbọ́n ó ní ìkìlọ̀. Ní ìgbà tí a bá bí ọmọ yìí tán,
Bẹ́ẹ̀ ni alàgbà.
a kò gbọ́dọ̀ fi abẹ kan orí rẹ̀ títí ọdún 7, oṣù 7,
Ah,
ọ̀sẹ̀ 7, ọjọ́ 7 pẹ̀lú wákàtí 7. Tí a bá lè mú ìkìlọ̀ yìí ṣẹ, ògo Ọlọ́run yóò búyọ ní ayé ọmọ náà, yóò sì kó ògo ńlá ran ẹbí rẹ̀ àti àwọn òbí rẹ̀ pẹ̀lú.
àmín. Àmín.
Àlàáfíà Ọlọ́run yóò máa wà pẹ̀lú wọn.
Àmín.
Ẹ̀mí Ọlọ́run rán mi sí ẹ̀yin fúnra yín. Wọ́n ní kí n sọ fún yín pé kẹ́ ní ààwẹ̀ ọjọ́ 3 nítorí òwò yín. Àní rogun alágbèédá o. Ẹ̀mí Ọlọ́run yóò wà pẹ̀lú wa.
Àmín Jésù.
Àlàáfíà fún yín.
Àmín sà. Ẹ wo alàgbà, ọ̀rọ̀ náà ti díṣẹ́ fún mi nìyẹn o. Kó tó tó ọjọ́ 3 màá rí i pé mo kàn lára. Alàgbà, ìgbà wo lẹ máa dé látòrí òkè báyìí?
Orí òkè tí à ń lọ yìí, àdúrà ọlọ́jọ́ 7 péré ni à ń lọ fún. Tí a bá dé, èmi fúnra mi gangan ni màá pè yín, torí mo fẹ́ mọ̀ bóyá ẹ ti rí ọ̀rẹ́ yín àbẹ́ ò tí ì rí. Màá jọ yín lójú, èmi fúnra mi gangan ni màá wá pè yín.
Tẹ́ bá dé, èmi lẹ máa kọ́kọ́ rí sà.
Màá lẹ sọ bẹ́ẹ̀.
Yeah. Ọ̀bọ̀. Ó sì wà. Wà. Yóò wà o. Yóò wà o. Bóńkóló yóò mọ gbà bẹ́ẹ̀ o. Ogere ògèrè mọ gbà bẹ́ẹ̀ o. Bóńkóló yóò mọ ògèrè ògèrè mọ gbà bẹ́ẹ̀ o. Bóńkóló yóò mọ gbà bẹ́ẹ̀ o. Ògèrè ògèrè. Bóńkóló yóò mọ gbà bẹ́ẹ̀ o. Ògèrè ògèrè mọ gbà bẹ́ẹ̀ o.
Daddy Bùnmi. Bàbá Bùnmi.
Ah, bọ́ọ̀lù. Ọmọ yìí eré pa rẹ̀ pọ̀. Ẹ ẹ mọ́mí kékeré dìde. Yeah, where is mommy? Where is mommy?
Mo fẹ́ rí yín. Mo fẹ́ rí yín.
Ẹ ẹ mo gbọ́.
Ẹgbọ́n ọmọ ọwọ́ yín lẹ̀, mo fẹ́ bá yín sọ̀rọ̀.
Ọ̀fẹ́ ni kí n gbọ́ mọ́lẹ̀. Tí n wá gbé ọ lọ́ni. Sọ̀rọ̀ lọ́rọ̀ gidi tó fẹ́ sọ.
Bàbá Bùnmi, ṣé wọ́n ṣe ń ṣe ilé ayé lẹ ṣe ń ṣe yìí? No, ẹ sọ fún mi, ṣé bí wọ́n ṣe ń ṣe ilé ayé lẹ ṣe ń ṣe yìí? Ṣé ẹ lè fi ìpín bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí? Ẹ lè rí ilé ètò dáadáa ṣá.
Ẹ ṣe ilé ayé mo ṣe ń ṣe o. Ilé mi ò sì dàrú. Mo bí tága mi wà náà lọ wà. Túlù síta mi ń bẹ lójú kan náà. Dọ́gbùn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, síngùn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ilé mi ò dàrú.
Ẹ jẹ́ ẹ jẹ́ ẹ jẹ́ ẹ jẹ́ ẹ dákẹ́jà rẹ̀.
Ṣé nǹkan tí mo bá yín sọ nìyẹn? Ṣé nǹkan tí mo bá yín sọ nìyẹn? Àgbàyà nìyí, àgbàjá ti jà ní àgbà ìkà ní àgbà tí yóò lè tó lé. Ẹ̀yin tí ọmọ tẹ̀lé ilé àbáńgbà sínú ilé. Ẹ wá gbọ́ ọmọdé agídí ẹ̀ pàṣẹ fún mi báyìí. Ṣé mo ṣe ń ṣe láyé nìyẹn? Ṣé mo tẹ̀mí ò kí sọmọ ni? Ṣé mo tẹ̀mí ò kí sọmọ ni? Àbí kí n mọ bí ni?
Ọ̀dà mo gbọ́ nǹkan ọmọ rẹ yé sọmọ. Ó ti gbọ́n ní mọ̀ sọ nǹkan ọmọ rẹ yé sọmọ àmọ́ kì í sọkùnrin. Eléyìí sọmọ láti ọmọ máa tèmi Adéwálé mi ọmọ gidi. Ó bá ti sọ fẹ́ gbọ́.
Torí pé kò tí ń ṣe ọkùnrin, nítorí ẹ̀ lẹ ṣe pátí àbí? Torí kò ń ṣe ọkùnrin, torí ẹ̀ lẹ ṣe pátì. Àgbàyà nìyí, àgbà burúkú nìyí, oníranà ọkùnrin òṣì játijàti.
Ọmọ ìmọ̀ nǹkan tó ń sọ fún ọmọ sọmọ yẹ kí nǹkan nìkan máa dùn.
Ẹ jẹ́ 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 wọ́n fi kúrò burúkú ni ẹ́.
Ẹ bóòlì ọba mú kìnìún ìṣe ẹ̀dẹ̀ ọba gbẹ.
Ẹlẹ ṣé kò sí ẹyin
Bọ́tọ̀ ní akéde báwo jẹ̀ sọ́sọ́ àgbẹ̀ kàn mí.
ẹgbẹ́ wá.
Ìrọ̀ ìgbà. Mami gidi ti dé.
Ẹ jẹ́ ń gbé nǹkan mi.
Kí n tiẹ̀ kí ló dé? Ẹ mọ̀ nǹkan tó ń wí jàre. Ọ̀ sọ ma má wulẹ̀ rojọ́ fún yẹ ẹ̀jẹ̀ sọ fún fúnra mi. Nítorí ọ̀sọ́ lẹ́yìn rẹ̀ ọ̀ wá sọ nítorí pọ́ máa rẹ̀.
Òṣì tó ra ta tí ò ra yọ̀ kò ní àbọ̀.
Sọ lójú yẹ ẹ.
Ẹ jọ torí Ọlọ́run. Ẹgbẹ́ kọ́ mi tẹ́ gbé sí yẹn, ẹgbẹ́ kọ́ síbẹ̀, mi ò tí ì pè yín sọ̀rọ̀. Àjàlá tanú ẹ̀, ẹ̀yin náà kọ́ yìí. Ìwà tó ká lójú ẹ̀, kánífà ni, ó dẹ̀ ká lójú ẹ̀.
Kẹ́ni.
Ó sì rìn èmi, ó dẹ̀ sì máa já ẹ̀jẹ̀. Nǹkan tí màá fojú ẹ̀ rí inú ilé, pẹ̀lú òṣì tó ra wọlé, pẹ̀lú nǹkan tó ra wọlé, nǹkan tí màá fojú ẹ̀ rí inú ilé, máa fojú ẹ̀ hàn mẹ́wàá, máa fojú ẹ̀ hàn ṣẹ́gẹ̀ mẹ́wàá. Bo níranù ọkùnrin òṣì játijàti àgbáyà ara nù. Mo dẹ̀ mọ ibi tí màá ti mú.
Yẹ. Bàbá pè é fún ọ̀sẹ̀ ní ìjọba ń lò bílẹ̀ o. Ọmọ rẹ̀ ní sí ọ.
Ẹ wo, ẹ bá gbé nǹkan mi.
Tọ́lá Adé ìgẹ̀ ó lè pa ẹ.
Ẹ bá gbé nǹkan mi, ẹ bá gbá pọ̀ lé mi.
Ṣé jáde?
Kí ló dé sí bàbá Adéwálé? Kí ló ṣẹlẹ̀?
Sọ fẹ́ gbọ́ tó ṣẹlẹ̀ jókòó. Ó sì wọlé, ó lóun fẹ́ bá mi sọ̀rọ̀. Ṣé àlàyé mi ń yí ẹ? Bá ní kó máa sọ tí ó sọ, bá ní kí n gbọ́ ọmọ kalẹ̀. Kí n gbọ́ ọmọ kalẹ̀. Má wulẹ̀ rojọ́ fún ẹ̀jẹ̀ ṣàlàyé fún fúnra mi. Kí n gbọ́ ọmọ kalẹ̀. Ṣé wọ́n ni wọ́n á gbé lọ?
Kí ló dé tẹ̀yin náà ò lè gbọ́ ọmọlẹ̀ kẹ́ bá sọ̀rọ̀? Ẹ bá ti bá sọ̀rọ̀ náà.
Mo rò pọ́rọ̀ gidi nìwọ náà sọ ni. Ìgbàdí yẹn ń pé Adéwálé tèmi ní pé ọmọ láǹgídí.
Ọlọ́run ò ní jẹ́ ọmọ tèmi ò ní gidi olóríire ni. Ògo ilé yìí. Olóríire lọmọ tèmi ò. Ògo. Ẹ wò ó, èmi ti sóúnjẹ yín tán, mi ò rí sí gbogbo eléyìí tẹ́ ń ṣe yìí o.
Ẹ mo ti gbọ́.
Ẹ̀ ń bọ̀.
Mò ń bọ́ àjẹsó nù mí ni. Èmi àti Adéwálé mi ń ṣeré lọ.
Oúnjẹ yín ti rẹ́dì ṣé?
Mo ní mò ń bọ̀, sónù mi ni.
Ebi ń pa èmi ò ṣe mọ̀ pé mò ń breastfeed lọ́wọ́. Kẹ̀lẹ̀ bá ń gbọ́ ọmọ mi o.
Ọmọ nìkan á lọ ẹ ń bẹ lára èkejì ẹni àmì ń bẹ súwìtì lọ. Èmi kan dára mi ò tí ì le gan. Wọn mọ̀ kọ́ pé gan ní ṣiṣẹ́ wọn jù. Àbí Adéwálé ẹ já wa sí.
Mo fẹ́ bá yín sọ̀rọ̀.
Ọ̀fẹ́ rí mi. Èmi rè àbí ṣé mo disappear lórí chair ni?
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fi títóbi Ọlọ́run bá mo fi bẹ̀ yín. Nǹkan kí nǹkan tó wù tí mo bá ṣe níwájú yín tó fi ń jẹ́ kí ẹ máa hùwà báyìí sí mi, kẹ́ sọ fún mi, máa ṣàtúnṣe. Ṣé rí èmi ọ̀rọ̀ ariwo ọlá ajá ti sú èmi náà torí mo mọ̀ pé mi àti yín báyìí la máa ṣe jọ bẹ̀rẹ̀. Ayọ̀ àti adùn, ayọ̀ àtàlàáfíà ni màá ti ń fi jọ bẹ̀rẹ̀. Nǹkan tí n bá ṣe kí n sọ fún mi, máa yí padà.
Ìyá mi, ó ṣẹlẹ̀. Ó máa wá mí náà. Àti pé tí mò ń forí mi rò kọjá kí n máa ronú pé ẹnìkan ṣe máa bẹ́ nìkan ò ṣẹ̀ mí. Èrò tí mo mọ gan bí ń ṣe delete àwọn kan náà hard disk mi mo ronú pẹ̀. Ó kí ni mo fẹ́ sọ pé ẹnìkan ṣẹ̀ mí fún. Ó ṣẹ̀ mí o.
Daddy Bùnmi, Daddy Bùnmi, ẹ ṣì ń bínú sí mi. Mo ṣẹ̀ yín, èmi fúnra mi dẹ̀ mọ̀ torí pé ẹ ti change sí mi. Ẹ ń hùwà sí mi báyìí tẹ́lẹ̀.
Ó ló mọ̀ pé ó ṣẹ̀ mí. Ok, tó bá yẹ kó mọ̀ pé ó ṣẹ̀ mí, then kí ló ṣe?
Mi ì mọ̀ náà ni mo ṣe ní kí n wá bá yín.
Wò, ìyá Bùnmi, ṣé o máa gbọ́ tọrọ? Tó bá yẹ pé o máa gbọ́ tọrọ, ìmọ̀ràn tí màá fún ẹ lélẹ̀, wàá lọ gbàdúrà. Tó gbàdúrà tó lọ́run máa gbọ́ ni mò ń sọ yìí o.
Wàá gbọ́ àdúrà dáadáa, if possible kó gbà wẹ̀ tí ń di. Ó lè jẹ́ àwẹ̀ funfun, tó bá dẹ̀ fi pé àwẹ̀ pupa ló lè gbà tó lọ́ọ́ fi lè gbàdúrà rẹ̀ kó gbà. Tẹ́ pé n kò bá gbàdúrà yẹn, ọmọkùnrin tí ń ká mi lára. Ibù kó má sílẹ̀ tó yẹ pé áńgẹ́lì kan ti tilẹ̀kùn mọ́ síbì kan, Ọlọ́run àlè pálásì kan lọ jálẹ̀kùn ó kọ́ ọmọkùnrin jáde fún un. Lẹ́yìn yẹn tó bá ti ṣe, no problem.
Daddy Bùnmi, ṣé ẹ rò pé kò wù mí náà kí n bọ́ ọmọkùnrin fún yín? Ṣé ẹ rò pé kò wù mí kí n fún yín láròlé mi? Ṣé nítorí nǹkan tí mo ṣe wà nílé yìí nìyẹn? Ó wù mí náà, ṣùgbọ́n èmi kọ́ ni mo ń ṣọmọ. Èmi kò mọ̀ ń ṣọmọ, ẹlẹ́dàá ò tí ì pè fún mi ni.
Stop that. Woman, stop that. Ó má múnú bí mi lálẹ́ o. Ṣọ́ọ̀bù jẹ́jẹ́ mi mo jókòó ní mo program. Má múnú bí mi o. Ó dẹ̀ ń sọ, ó dẹ̀ ń yọ̀ lẹ́nu ẹ̀. Kò ní iye orí tó lé fún mi tó ní pé gbogbo ara rẹ tó yẹ àtẹlẹsẹ̀ rẹ ọmọkùnrin ló wà ń bẹ̀. Ó wá dénú ilé tán, ó gbórí wọlé tán, ó bẹ̀rẹ̀ sí í jẹ kóńgò ráìsì méjì méjì lójoojúmọ́. Ó wá ń yí ọmọbìnrin kalẹ̀. Èsì ni wàá mọ̀ pé kò sọ ọmọkùnrin lára ẹ̀. Ẹ́ ṣé owó confam lọ́wọ́ ẹlẹ́dẹ̀ẹ́ náà pé bóyá ikùn rẹ tó manufacture ọmọ kò sọ́kùnrin bẹ́ẹ̀ tó kó sọ pé ọkùnrin bẹ́ẹ̀ lára ẹ̀? Àbí ọ̀nà wo ni tí ẹ bẹ́ẹ̀ gbà láyé ẹ náà pé kò fi lè bí ọmọkùnrin gẹ́gẹ́ bí ìfẹ́ tí mo ní sí ẹ níjọ́? Gbogbo style tí mi ò mọ̀ láti ọ̀dọ̀ mọ̀lẹ́bí mi wá, ìwọ ló já mi sí. Mo gba wájú, mo gbẹ̀yìn, gba rìfáàsì gbẹ̀gbẹ́ lórí kó lè gbọ́ ọmọkùnrin náà. Gáwó náà ló ń ṣe lọ́ba tó bílẹ̀ ní obìnrin náà ló ń yí kalẹ̀. Sódìgbà tó bá lólé ayé mi tó kọjá àlàjì tí mo yòrò tán mẹ́ lọ nítorí pé òun ọmọkùnrin. Ìyáálé gan tó bí ọkùnrin gan ìyẹn respect ẹ̀jọ́ tó bí. Ǹjẹ́ pé ọ bí mo ṣe kì mọ́lẹ̀ jọ́nà báyìí ń ọ̀pẹ́. Ṣébi náà ló fi bọ́kùnrin kalẹ̀? Ìwọ sì lè tẹ́ pé díẹ̀ ìtọ́ kí n ti wá gbọ́n tó mọ́ mi mọ́lẹ̀ síbẹ̀ náà tún wà ní. Aláwọ̀ àpò ẹ̀gẹ́ ni ẹ̀ẹ̀kan ẹ̀ tí ì tó ọ abáwí
Ọlọ́run èmi náà jọ jọ lẹ́yìn mo lè jọ Àyà jẹ́ mi olówó olówó dẹ̀wọ́ mi rọ̀ dẹ̀wọ́ mi rọ̀ dẹ̀wọ́ mi rọ̀ olówó dẹ̀wọ́ mi rọ̀.
ọ̀sọ́lù ẹ̀ ní kọ̀ǹténà kalẹ̀.
Ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi ò lè ṣàánú mi níjọ́ àdúgbò mi. Fèmí náà lọ́mọkùnrin, fún mi lọ́mọkùnrin, fún mi lọ́mọkùnrin. Daddy Bùnmi o, Daddy Bùnmi,
Kí ló dé? Ẹ jáde.
ìwọ ọmọkùnrin ò fẹ́ wàhálà, ìwọ ọmọkùnrin ò fẹ́ wàhálà o. Ṣé mo kó mo rà bẹ sọ́wọ́ sí o, ò fẹ́ wàhálà o, ò fẹ́ wàhálà o.
Mo ń gbọ́ bóyá màá sọ tó fẹ́ sọ gbà yẹn.
Kí lè ṣe mí níwájú yín kankan náà? Kí ni nǹkan tí mo ṣe fún yín tó jẹ́ pé ẹ fi ọjọ́ kan lé ayé ẹ fi dùn mí nínú? Kí ni nǹkan tí mo ṣe fún yín kankan náà?
Tó tí o rí jáàkì lọ́wọ́ mi ni kó tó máa sọ pé mò ń gbé mi ẹ̀ sókè. Ṣé jáàkì lọ́wọ́ mi tí mo fi ń jẹ́ mi ẹ̀ sókè ni?
Ṣé lè tẹ́ ẹ ṣe fún mi, ṣé kò ju kéèyàn fi jákè kéèyàn fi jákè ẹ̀mí èèyàn sókè lọ ni? Ṣé kò jù lọ ni? Ẹ fi mí lọ́kàn balẹ̀ bẹ́ẹ̀ ẹ bá mi sọ báyìí. Ẹ bá mi sọ báyìí gbàtẹ́ máa fẹ́ mi o. Ẹ bá mi sọ báyìí gbàtẹ́ máa fẹ́ mi. Eléyìí tẹ́ ẹ ṣe fún mi yóò dá o. Eléyìí tẹ́ ẹ ṣe fún mi yóò dá o.
Ó dà sọ tó fẹ́ sọ. Mo ṣàṣàlàyé fún ẹ pé mo fẹ́ travel. Àbí irú wàhálà wo lélẹ̀?
Kí ni nǹkan tí ìyáálé mi fi ṣorí nínú ilé tó fi jẹ́ wípé àwọn nìkan lẹ fún lówó ńgbà tẹ́ ìjáde ẹ fẹ́ mi lówó?
Tó tán tá a bá dẹ̀ sọ̀rọ̀ wà ló kàwé. Wà ló kàwé. A ní educated illiterate ni ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ṣé o rọ́wọ́ mi pé mo nawọ́ síta báyìí mo dẹ̀ fún ìyáálé ẹ lówó? Ẹ kó kàn máa sọ tó rí. For God's sake, wọ́n ọmọbìnrin wàá kàn máa create wàhálà unnecessarily nínú ilé. Ok, tó o bá mọ̀, tó bá dẹ̀ mọ̀ pé òun díbọn ni, jẹ́ wá sọ fún officially Adéwálé tèmi ni mo fún lówó. Tó bá wọ ọmọ, o lè fún ìyá ẹ̀ nà bẹ́ẹ̀. Ìyẹn ò ṣe cup of tea yín.
Ọmọ tí yẹn Adéwálé lè fún lówó, àwọn ọmọ tèmi yẹn kọ́, wọn ò ṣe fún lówó àbí? No, bàbá Bùnmi, ọmọ tèmi ò ṣe fún lówó.
Báwo ló ṣe sọ̀rọ̀ bí bẹ́ẹ̀ ni tó ní làákàyè báyìí? Mo fọ́ ọmọkùnrin lówó kí n tó fọ́ ọmọbìnrin lówó.
So ìgbà tí mo ti wá bímọ obìnrin báyìí, àwọn ọmọbìnrin wọn ò ráyé wá, wọn ò ráyé wá. Abẹ́ ìkọlẹ̀ bí wọn ni. Ìgbà tẹ́ ẹ mọ̀ pé ẹ̀ lè kíta fún ọ, kí ló dé tẹ́ ṣe bí wọn? Ṣé bí wọn ló bí?
Mi ìfẹ́ wàhálà, ẹ ṣáà jẹ́ ká lọ rí ká bọ̀ rí tiwa. Ẹ̀yìn náà, ọjọ́ mẹ́ta mo máa lò fún ọmọ rẹ, tó bá ti tọ́ ọmọ ní gbà. Ọwọ́ òsì lè gbó lọ mi. Ọ lẹ́kọ̀ọ́ lé ọ lẹ́kọ̀ọ́ ta.
Tó ẹ ṣé kò tó ní àbójú wo ló fi ń wò mí? Obìnrin lọ́mọ rẹ. Ọmọbìnrin ò kì í jẹun púpọ̀. Tó bá sì kó fún wọn náà nà.
Ẹ bàbá Bùnmi, bàbá Bùnmi.
Ẹ káàsán sà.
Ẹ ṣàlàáfíà arẹwà.
Yes sir. Ẹ ṣé sà. Ọmọ fẹ́ dé campus ni.
Ta ló fi gbogbo skin ẹ jẹ?
Mumsy mi ni.
Daddy ẹ enjoy gan. Pẹ̀lẹ́ wẹ̀jẹ̀.
Yes sir.
Ó máa dẹ̀ tọ́jú ẹ.
Yes sir.
Kí ló ń ṣe òde kọjú sí tó ń wá? Kí ló kẹ̀ ẹ́? Kí ló kẹ̀? Àbí mo jẹ́ lówó oṣù ni? Òde aranjú mọ́nu mi lọ. Ẹ̀yà gbé mìíràn yẹn sókè fún mi jọ. Ṣé wọ́n ló bá mi ra mọ́tò ni òde ń tẹ mìíràn mẹ́ni? Àṣé o fẹ́ kán mi mìíràn ni? Ó bá tẹ windscreen. Just lábìnú máa rí ìjà náà.
Yes sir. Mm.
Mo bó ṣe ní ẹ. Ṣé mìíràn yẹn tún wálẹ̀ fúnra ẹ ni? Etí dùn ẹ ni? Gbé sókè fún mi jọ. Lóṣì. Ó ṣe wá mú ẹgbẹ́ kan ká jọ pín.
Ó sú mi o.
Torí bó jọ bọ́gà lójú ẹ̀. Mo mọ̀ kí ẹ̀ má ní làákàyè. Wà á tẹ bá dẹ̀ ń wáṣẹ́ ẹ máa ṣe bẹ́ẹ̀ ń pé èèyàn gidi ni yín.
Yeah.
Bó tiẹ̀ ṣe pọ́ mi gan ló bá lọ́wọ́ mi gan ṣó yẹ kó sẹ́ẹ̀tì mi rọ̀.
Ẹ rí sọ́nà.
Ìyá má bínú jà. Jẹ́ jókòó lẹ́sẹ̀ ń bẹ́ẹ̀.
Ah, chief, chief. Chief, chief. Ah, ah.
Yeah.
Ọlọ́run, kéèyàn jáde nínú ilé, ó dágbére fúnyàwó àtọmọ dípò ò ní pẹ́ dé, ó mọ́tò padà wá. Dágbére bóyá ṣe ń dúró.
Ọ̀gá ọ̀ṣẹ́ eyín ká orí ẹ̀rí wó, àmọ́ ó tèmi òun kò mọ ọmọ kan dá mi lójú òní wí dédé ìrìn àjò ẹ̀dá láyé àkọsílẹ̀ ni bí kálukú ti kọ tirẹ̀ láàyàn bí sì ti kọ tirẹ̀ nínú ìmọ̀ ìyá dárò jìnnà.
Eléyìí ò ṣe àkọsílẹ̀ o, àfọ́fà torí kéèyàn fọmọ kékeré báyìí sílẹ̀ ẹ́ níbo ni kò ti bẹ̀rẹ̀ ẹ wo bó ṣe rí. Kéèyàn fọmọ kékeré báyìí sílẹ̀ tó dáa lóró báyìí, ọmọ ọdún mélòó ni wọ́n dẹ̀ sọ náà pé kó máa fẹ́ o. Àfọ́fà dẹ̀ ní kinní ìbáyìí ó lọ gbóbìnrin olóbìnrin.
Ìyá wa, ẹ ẹ̀ tún sọ̀rọ̀ báyìí. Wọn náà àgbàlagbà kò ní kí n pé kí bí ìwà kì í ṣe ẹ̀ẹ́dẹ̀.
Àgbàlagbà ò ṣe ní sọ̀rọ̀ pé kí ló bí wa, ó lè jọ ọmọ yín kẹ́ máa wò báyìí. Ẹ́ ọmọ ọdún mélòó ni ó lè jọ.
Ọmọ yín kẹ́ni kó dopó ọ̀sán kan wúriwúri àbí mo ní kó ti bẹ̀rẹ̀.
Ìyá Bùnmi, mo mà lọ́rọ̀ kan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ, àmọ́ nítorí àwọn tó wà lókè yẹn ó ní mi ṣe fẹ́ sọ ọ́. Ṣé bó ṣe máa jókòó tó máa máa wò?
Kí ni nǹkan tí mo fẹ́ ṣe? Ọkọ mi ti kú ti kú. Kí ni nǹkan tí mo fẹ́ bẹ́lẹ̀ dà fà? Mi ò ti bá kámú tèmi.
Ìwọ ti gbà ká mú tó jókòó tẹ̀tẹ̀rẹ̀ tó ń ṣopó tó ń ṣopó, ó ti gbàgbé nǹkan tó sọ wípé olóògbé sọ fún ẹ kó tó di pò fẹ́. Bẹ́ẹ̀.
Ẹ Dénìkẹ́, mo fẹ́ sọ nǹkan tó ń dà mí lọ́kàn rẹ̀. Torí pé sórí dídẹnu kan tí mo dẹnu kọ ẹ́ pé mo fẹ́ fẹ́. Kì í ṣe pé mo kúndùn obìnrin bí ìyẹn o. Àmọ́ ìṣòro kan wà nínú life mi. Ìṣòro yẹn dẹ̀ lélẹ̀, ó ti ní mi lára. Torí pé ìyàwó tó wà nílé mi, it's not that pé kò ṣe abiyamọ o. But tí abiyamọ tó ṣe, ara ẹnìkan ló fi ń sìn. Inú ẹ̀ máa ń dùn pé èèyàn bímọ, but at the same time, ìyẹn máa feel pé at least kó tiẹ̀ bí àròlé kan. Obìnrin lásán tó ṣàbíjọ ṣá, obìnrin nìkan ló ń bíjọ. Tó mọ̀, kò dẹ̀ sọ́kùnrin tó bá jẹ́ ọkùnrin gidi o. Ní ọkùnrin tó mọ báyé ṣe ń lọ. Kò sọ́kùnrin tó máa fẹ́ kó orúkọ òun parun. Á pọ̀n ìyá tó dá wà wà bọ́kùnrin ni. Orúkọ bàbá wo ò ní exist mọ́. Mo rò pé understand. So ọ̀rọ̀ náà máa ń dùn mí, máa ń rò pé ah, báwo mo ṣe máa wà pẹ̀lú bọ́lá ṣe kẹ́ mi kí mi ní nàròlé. By the time tí gbogbo ọmọ bá lọ ilé ọkọ tán, ta ló fẹ́ máa jẹ́ orúkọ mi? Mo máa ń wò pé tí n bá ń wọra mìíràn lọ báyìí, ìgbà wo ni mo fẹ́ sáré dà? Ìgbà wo ni mo fẹ́ máa ṣẹ̀ pé mo nídìí ọkùnrin? Mo ṣe wá wò lọ́kàn mi pé ó better ẹni tí mo bá mọ̀ pé mo nífẹ̀ẹ́ sí, kí n bá sọ̀rọ̀, kí n dẹ̀ fẹ́ mi sílẹ̀. And má jẹ́ kó rú ẹ lójú o. Torí bó ṣe ń wò mí, Dénìkẹ́, Dénìkẹ́, tó bá lè bí ọkùnrin fún mi, ẹran ni mò ń fọwọ́ sọ, kò kì í ṣe egungun. Ah! Ah! Ọmọ pọ̀ pàdé yẹn. Ah! Gbogbo tí ń jẹ́ gbádùn, gbogbo tí ń jẹ́ rọrùn láyé, gbogbo ẹni màá fi tẹ́ Ọlọ́run. Ìyẹn nìkan wá kọ́ ọ. Mo fẹ́ kó o fi sọ́wọ́ sí ẹ̀kọ́ má fi jẹun. Sórí ìwọ o tàbí ìyálẹ̀, ẹni ọ̀fì tó bá lè bí ọmọkùnrin fún mi. Lẹ́yìn pé o bá gbádùn lójú ayé mi báyìí, tẹ́mi mi bá gùn títí tí n bá di pé mo wá darúgbó tí mo lọ bí àgbáre, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu tẹ́ bá túnú wíìlì mi. Gbogbo property mi pátá dórí razor blade tí mo fi ń gé èékánná, dé orí shaving stick tí mo fi ń fa irùngbọ̀n mi, gbogbo ẹ̀ ni mo máa wíìlì fún ìyàwó àti ọmọkùnrin yẹn. Ní mo sọ bẹ́ẹ̀, mo máa ṣe nìyẹn.
Irọ́ ni.
So mo fẹ́ kó o mọ̀ bó bá mọ̀ pé torí pé ọmọ bíbí lọ́kùnrin náà ó ní dànkó tó ní bí ẹ ti ṣe.
Ẹ̀yin ẹ má wọrí, ẹ fi gbogbo ìyẹn dá èmi. Èmi náà wá ń ṣèlérí fún mi pé tí bá máa fi gbẹ́sẹ̀ lẹ́nu yín bá ọkùnrin méjì ni màá ti máa bí mi tọkùnrin fún mi.
Dénìkẹ́,
Ọlọ́run bá ń gbọ́. Ṣé ní gbogbo ara mi tó ṣe dòmùdòmù yìí? Ọkùnrin ló kún.
èmi gan mọ̀ tí n bá sọ kinní kan fún ẹ, ò ní bíbí kó mú kàdá pé mo bẹ́ẹ̀ ni. Torí ẹyinjú mi ó dàbí irinṣẹ́ táwọn dókítà máa fi ń scan. Àwọn tí o mọ̀, ó dàbí kẹ̀ńtà scanning machine. Bí mo ṣe ń wọ̀ ẹ̀ báyìí, gbogbo ẹ̀gbẹ́ rẹ̀ mo kàn náà ọkùnrin tí ń ṣe wìnì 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 lára rẹ̀.
Ẹ̀rí gbogbo ẹ̀. Bye, ẹ wọ ẹ̀jẹ̀ tètè déètì yìí, kẹ má lẹ̀ déètì fún appointment tẹ sọ pé ní.
Ọ̀dà ṣé máa jà bọ́ inú mi á dùn ọkùnrin yẹn ló ṣe wọ́n ọkùnrin lóòótọ́ tó bí mo ṣe mú ọ lápá báyìí bẹ́ẹ̀ ló ń ṣe báyìí. Wọn kó obìnrin tó bá lọ́kùnrin náà mọ́sùn apá rẹ̀ ọmọ gbé yẹn lápá.
Bye, Chief.
Lórí ìyàwó mi gba mo ti kọ́kọ́ wò ó, mi tí ì màjọ́ tó báyìí ni tó ma gba mo kọ́ ń wọ ọkàn báyìí, mo kọ́ rí pé ó ṣe rùtẹ̀ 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 máa ń pè mo rò pé bọ́yọ̀ lè strong later ni. Ẹ bá lè ti rómi máa ń dùn pé obìnrin ló máa bí. Àti pé obìnrin tí ì bá ti pẹ́ lórí bẹ́ẹ̀dì ẹ̀ bá ti ṣe tó ti sáré bẹ́ẹ̀lẹ̀ tí òjò dúró lára dáadáa, kíkiní ti kóró mọ́ra dáadáa, obìnrin ọjà.
Ọ̀gá ni ẹ wọ ẹ tètè máa lọ.
Mo gbà bẹ́ẹ̀, mo gbà bẹ́ẹ̀.
All right, take care, my dear.
Màmá ọkùnrin,
Bàbá ọkùnrin.
màmá ọkùnrin.
Ó ti gbàgbé pé gbogbo bínú ilé ìṣètò àti gbogbo tó ló gbé kò ní nǹkan kan bẹ́ẹ̀. Ó ti gbàgbé ni. Kò ní nǹkan kan bẹ́ẹ̀. Ó ti sòótọ́ ọ̀rọ̀ fún ẹ kẹ́ tó fẹ́ra yín. Wà wá jókòó báyìí, wọ́n ọmọ tó dáa látòkè délẹ̀. Ṣé wàá jáde òní rẹ́ lómi? Wàá fẹ́ jókòó di à ń ṣopó à ń ṣopó à ń ṣopó. Ìjọ ló fẹ́ ṣe yẹn gbà.
Gbogbo ìgbà tí n bá ti lálàá ìṣìlẹ̀rú máa ń bà mí ṣá.
But kí wàá ní èròǹgbà dádì tí wọ́n fi fẹ́ pa wá dànù? Kí la ṣe fún wọn?
Ìwò ìyá lọ ni mo wà bí tí mo ti ń nà ìyá mi lọ́wọ́. Kò dá lẹ́nu ọmọlúàbí. Ẹ ó ṣe máa lérò pé dádì ló fẹ́ pa yín. Alá ò kì í lọ béèyàn ṣe máa ń là. Ó lè ṣe pé àwọn èèyàn burúkú ló ń gbáwọ̀ dádì wọ̀ láti ṣe irú iṣẹ́ báyìí.
Kí ló wá rò pa lè ṣe báyìí?
Àdúrà ni, àdúrà la máa gbà. Ṣe bí àgùntàn tí olólùṣẹ́ ló fi rẹ̀ ṣọfà, á máa gbàdúrà ni.
Dádì.
Jẹ́ a lọ, jẹ́ a máa lọ.
Ìyá mi, ó di ìjeje tí mo ti tanná fìtílà yìí. Èmi àtàwọn òòṣà mi la jọ ń ṣàpérò lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, ṣùgbọ́n wo ọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ nípa kan ká tọrọ ọmọ yìí alágbára ọmọ àtolókìkí.
Alágbára ọmọ. Ẹ dúró bàbá, ọmọ kékeré mà lọmọ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Mo fojú ọmọ ike wò ó.
Ó dáná, ṣé ó ní èèyàn kan tó wà lórí ilẹ̀ alààyè tó jẹ́ wípé agbára arú yóò lè kàṣà?
Èmi àṣegbé sọrí tí n bá ṣe lórí ilé ayé yìí, ọdọọdọ elédùn àwọn tó tú sí ọwọ́ mi wò wá wò mí, bẹ́rù bá kọlẹ̀ tó bá kọ òkè ó níbi àgbé kà. Ẹ̀yìn ìyá Bùnmi tí mò ń wíre o, orí ìkànnì fìtílà ti kú, elédùà ló ní àmì ìdáwọ́lé. Àmọ́ ń bọ̀. Ẹ̀yin rúmọlẹ̀ ṣàkọ̀tún, igba rúmọlẹ̀ ṣàkòsì, wọ́n ní bólógì ní bá gòrùlé, arínú onílé arítòde. Láàmì bàtà gẹ́lótù fẹ̀, orin wo là á kọ́ sí ń tó wà nílẹ̀ yìí. Ẹ̀yin ẹ ṣeun wo nǹkan ifá tó balẹ̀ tí ò lẹ́bọ tí ò létùtù, ifá ni ọ̀dà, ṣùgbọ́n fá tiẹ̀ ó ti lẹ́bọ ó ti létùtù báyìí, kó dúpẹ́ lọ́wọ́ orí ara rẹ̀. Àmọ́ tó wá wà ńbẹ̀ ni pé sọ̀rọ̀ ọmọ yìí tó o bá ti gbìyànjú tẹ́ ẹ lè fa irun tó mú tọ̀run wá wọn tẹ́ ẹ fà kú ńbẹ̀, ọ́ àbùṣe ti bùṣe.
Irun orí Déwálé
Ẹ bá ti fárun orí ẹ̀ kú.
ká fa kúrò. Àmọ́ ẹ wò bàbá, ó bàjẹ́ kò tí ì bàjẹ́. Ṣé bá kàtà mi lọmọ náà ń gbé? Gbogbo ọ̀nà tí màá gbà, tí màá tọ̀, tí màá fi rí i pé wọ́n fárun orí ẹ̀, màmá mi máa ṣiṣẹ́.
Ẹ̀yin wá wò ó, ojú bá yẹjú kò mọ́ yẹ o, mọ́ di ọ̀pẹ́ o, torí tọ́rọ̀ bá ti ń pẹ́ ńlẹ̀ báyìí ìgbọ́n jẹ ní lọ ní o.
Láíláí, ṣebí mi ni iná ń jó lára, mi ò ní ṣàfihàn rárá, ẹ̀yin náà ẹ má sinmi, ẹ má sinmi o.
Irọ́ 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 ọbẹ̀ ọmọ pẹ́sẹ́ tó ọbẹ̀ mi ń èmi lè jáfara lórí iṣẹ́ báwọn.
Ẹ jẹ́ ẹ máa lọ, màá tún wá yọjú sí i.
Ọ̀dà ọ̀dà kọ́ bá ń kí ọmọ mọ́ ṣàfihàn o, bójú bá yẹjú kó mọ́ yẹ o, ọ jèrè.
Ẹ ṣé gan bàbá, ẹ ṣé mo dúpẹ́ o. Ó dà, mo ti gbọ́.
Ẹ̀yin mú mọ́lẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣeun o, orí mi rèé o.
Ìyá Wálé, ìyá Wálé, ìyá Wálé.
Já wálẹ̀. O ò gbọ́dọ̀ gẹrun ọmọ mi o títí tí ó fi dàgbà. Má gẹrun Déwálé mi o títí tí ó fi dàgbà. Ọ gbọ́. Yóò ti gbọ́.
Ṣé lórí ọ̀rọ̀ Déwálé? Àǹtí mi, àti bàtà tí bá mi sọ̀rọ̀ yẹn, èmi fúnra mi ti ń gbé gbèsè lórí ẹ̀. Ọ̀dọ̀ bàbá tẹ̀lé júwe fún mi tí lọ síbẹ̀. Àmọ́ ìgbà tí mo dọ́dọ̀ bàbá yẹn, tí mo kálàyé tí mo ṣe fún wọn, nǹkan tí bàbá yẹn sọ. Bàbá jẹ́ kó yé mi wípé Déwálé alàgbà ọmọ wa ni. Àmọ́ lójú ọmọ yẹn, wọ́n ní kò kí ń ṣe ọmọ lásán tí èèyàn pè ní darí sọ. Alàgbà ọmọ wa ní gangan lè fà á. Àti pé mo ti wá wò wípé báwo mo ṣe fẹ́ ṣe. Ọ̀rọ̀ ọmọ fẹ́ gbà. Báwo lèèyàn ṣe fẹ́ rí ilé ayé tó wà tí ò ní fúnra rẹ̀. Ṣùgbọ́n kó tó di pé dé, nǹkan kan sọ sí mi lọ́kàn. Mo ń wò bí a kì í lọ bá bàbá wípé kó jọ gbogbo ọ̀nà tó bá lè gbà láti fi ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ Déwálé kó ṣe fún wa. Ó jẹ́ kó bá mi rán bí àdìrú sí ọmọ yẹn tó jẹ́ pé ìṣòro yẹn á sọ̀pọ̀ débi wípé wọ́n á ní kó lọ fárun orí ẹ̀, èmi á tún rọ̀ wá lọ́rùn.
Now you are talking. Ó ṣe mọ̀ nǹkan tó yẹ kó ṣe é sìn tó jókòó tẹ̀tẹ̀rẹ̀ tẹ́lẹ̀ tó jókòó lójú. Ṣé ẹ la fẹ́ ṣe? Inú mi dùn pé o ti gbọ́ ohun tí mò ń sọ. Gbogbo ọ̀nà tá a bá máa gbé gbà, ó ti di dandan. A gbọ́dọ̀ farun ẹ̀.
Ṣe ẹ̀jẹ̀ ń sáré wo nǹkan tí mo gbé kaná, èmi gbọ́dọ̀ jẹ́ kí n tó.
Ó ṣe mọ̀ nǹkan tó yẹ kó ṣe é sìn wá jókòó tẹ̀tẹ̀rẹ̀ òun wò.
Ní orúkọ Jésù Kristi ní a gba àdúrà.
Àmín, àmín, àmín ọjọ́
Mi lórúkọ Jésù. Ẹ jókòó.
Jésù.
Olúwa gbọ́ àdúrà wa.
Àmín Jésù.
Sísítà Òkìkí, Olúwa fi ń yé mi pé arákùnrin tí ẹ mú wá yìí, ikú òjijì tó ń ṣẹlẹ̀ nílé wọn, àfọwọ́fà ẹnìkan ni nílé wọn.
Àfọwọ́fà.
Bẹ́ẹ̀ ni, ọmọ ènìyàn kún fún ìwàkuwà àti àfọwọ́fà. Òjò tó dẹ̀ ń rọ̀ yìí kò tí ì dá o. Olúwa nìkan ló mọ iye èèyàn tójò náà máa pa.
Ẹ wọ ẹjọ́ sá, ẹ bá mi tan ìmọ́lẹ̀ sọ̀rọ̀ ẹ̀gàn torí nǹkan tó gbé wa débí ni. Ẹ jọ̀ọ́, ta ni ẹni tí ó lọ ń wá ìwàkuwà ìgangan tó ń fa àkúfà wọ inú ilé wa? Ẹ wo, mi ò kí ń ṣọmọdé o. Ẹ̀sán tó bá wà ń di ẹ̀gàngàn fún mi ni o. Ṣé bàbá mi ni?
Ègbé ni fún ẹni tó jíṣẹ́ ju bí a ṣe fi rán lọ. Mi ò rí ju bí mo ṣe sọ yẹn lọ.
Ẹ jọ̀ọ́ pásítọ̀, kí wàá la lè ṣe sí ikú àfọwọ́fà yìí tó máa fi mọ́wọ́ dúró?
Jésù Olúwa wa sọ yìí pé láìsí àwẹ̀ àti àdúrà kò lè sí iṣẹ́ ìyanu àti àmì. Ẹ̀yin àtàwọn àbúrò yín, ẹ máa kún fún àwẹ̀ funfun ọlọ́jọ́ 7. Ẹ gbàdúrà kíkankíkan pé gbogbo ikú òjijì kó fò yín dá àti ẹ̀ṣẹ̀ àìmọ̀dí, kí Ọlọ́run má jẹ́ kí ẹ bá wọn jẹ́ ń bẹ̀.
Àmín.
Tí ẹ bá ti ṣe gbogbo eléyìí ní orúkọ Kristi, ikú á fò yín dá. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ní orúkọ Jésù, ayérayé Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, bàbá wa àti Ọlọ́run wa.
Àmín.
Lẹ́kùn náà.
Má yẹ kí n tún ẹ, gbogbo ẹ̀ tí ẹ ti wá tójú sú mi ráúráú. Ọlọ́run.
Kí ló tún tójú sú ẹ ń bẹ̀?
Bí mo ṣe ń wo ìgàn, bóyá ní kí n ṣe pé máa kó àwọn àbúrò mi tí gbogbo á máa kúrò nílé yẹn, tá máa sá lọ pátápátá.
Níbo ló fẹ́ sá lọ? Ìwọ ń sá lógun, èmi ń sá lógun, tá ló wá fẹ́ jagun náà lájàyè? Ayé ń ṣe ẹ́, o ló fẹ́ fìlú lẹ̀, òun lọ lúbomí. Níbo ló wà tójú ayé òtò? Àwẹ̀ àtàdúrà tí pásítọ̀ sọ yìí náà la máa máa gbà. Èmi náà dẹ̀ ní dákẹ́ àdúrà. Ó yá, jí a lọ.
Mo dẹ̀ fẹ́ rí yín. Ẹ̀yìn sì kìíní kan kó má sí ní ẹwà. Mo kàn pé kí n pè yín sí àkíyèsí kan. Láti ìgbà tí lóye ti kú, àwọn oúnjẹ yẹn máa gbé mi àti àwọn ṣéǹjì máa yọ sí mi lápò tèrètèrè yẹn. Èè yọ. Wọ́n lọ pé kí n pè yín sákèsí yẹn kó má jẹ́ pé mo ti ṣẹ̀ yín.
Ṣùgbọ́n kó ó gọ̀, ó dẹ̀ fẹ́nu hàn rẹ̀. Ó kàn dàgbà ní òdánú rárá àti rárá. In fact, tó bá rẹ́ni tó gọ̀jọ́ ẹ ló yẹ kó pè lẹ́jọ́ ni.
Ẹ ti ń bínú.
Ṣé ò yà wèrè? Ṣé orí ẹ̀ ò dàrú?
Ẹ má bínú mà.
Kí ni nǹkan tó rọ́dọ̀ ẹ̀ náà? Lémi tí mo ti jáde lọ látàárọ̀, tí mo ń bọ̀ láti inú oòrùn, tí mo rá ń wọnú yàrá mi lọ jẹ́jẹ́ kí n lọ wábi sùn sí, ló wá dá mi dúró síbẹ̀, ló wá bá mi sọ òṣì ọ̀rọ̀.
Ẹ má bínú mà. Ẹ má bínú.
Ṣé òun kórè ò pé ṣá? Ṣé ládùúgbò gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé, ṣé nǹkan tó kàn nìyẹn? Mi ò dá mi lọ, ṣé nǹkan tó kàn nìyẹn? Fún ẹ ní pápá burúkú kan, wọ́n fún ẹ lóúnjẹ kan, wọ́n ṣe ṣé bí ń pa ẹ ni? Ṣé wọn kì í fún ẹ lóúnjẹ jẹ́nu lé ni?
Ẹ má bínú.
Ní ọjọ́ kíjọ́ tó bá tún dá mi dúró, tó bá mi sọ òṣì ọ̀rọ̀, níjọ́ tó bá tún bá mi sọ rọ́bìṣì tó sọ jáde lẹ́nu ẹ̀, ìjọ yẹn níṣẹ́ ẹ̀ tán nílé.
Òyìnbó, òyìnbó, òdínàsì, kìíní kan. Ẹ mo ṣe láìkì ìyá Wálé rè kọ́lọ́n bá mi délé kí láì kú rẹ̀. Ah, ìyá Wálé, obìnrin lóbìnrin yẹn. Ah, Ọlọ́run àṣẹ ìdá.
Àríyọ̀, Àríyọ̀, Àríyọ̀.
Sọ kò sẹ́kún kẹ́ẹ̀ṣì ọgàn pàápàá.
Ó gbọ́n mo ṣe ń pè látàárọ̀ kó fi mí pè gi.
Ẹyin kété bí ọtí pè mí ní mo mi jẹ́ mo gbẹ́ ọ, àmọ́ mẹ́kàn jẹ́ ọ ni.
Ṣé
Nítorí iṣẹ́ orí ìyàn kẹ́nẹ́, mo gbọ́dọ̀ yanjú ọ̀rọ̀ náà kí mi tí ìdánìyàn lóhùn.
Àríyọ̀, ẹ wá gbọ́ sórí àgbábọ̀ o. Wọ́n níyàn kí n wà láyé kí tí ẹ máa ba Àríyọ̀ tèmi bá mi.
Kẹ́ẹ̀ṣì ọ.
Tèmi bá mi Àríyọ̀. Sórí látìgbà tí ọ̀gá mi olóyè sí gbajúmọ̀ ti kú, sórí oúnjẹ alẹ́ pé bàtà àárọ̀ tàárọ̀ kò bàtà alẹ́. Ṣé wàá rí ìyà yìí ń jẹ mí jù. Fábánbárí ibẹ̀ ìtẹ́ ẹlẹ́jù lánàá oore ìyàwó ọ̀gá mi Ìyàwó ti gbajúmọ̀ kékeré mò ń bá sọ̀rọ̀, ó wá fi mí pègì bẹ́ẹ̀ ni ká ní pé Ọlọ́run kọ́ ṣẹ̀dá mi. Mo wá rò pé kí n wá bá ẹ, kí n bá wá bá ẹ níbí báyìí, iṣẹ́ ìyá ti jọ ń ṣe tẹ́lẹ̀ yìí, kó bá mi bá ọ̀gá sọ̀rọ̀ kájọ máa ṣiṣẹ́ yìí wẹ́rẹ́ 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 bá ṣe jọ ń ṣe bọ̀ tẹ́lẹ̀. Ìyá yìí pọ̀ jù. Ká bá tẹ̀ sọ pé wá dé màá rẹ́rìn, wàá máa rẹ́rìn. Ṣé ọ̀rẹ́ ń lé mo bá wáyé báyìí?
Ọ̀rọ̀ rẹ lẹ́ pa mí lẹ́rìn.
Ọ̀rọ̀ mi ń pa ẹ́ lẹ́rìn.
Ọ̀rọ̀ rẹ tẹ̀rìn. Bó ti yẹ kí rí gan rèé ni. Bẹ́ẹ̀ ni. Bó ti yẹ kí rí rèé ni.
Kí èmi
Wọ́n tẹ gbàgbé ni.
Àríyọ̀.
Ṣèbí jẹ́mi rán ọ létí. Ṣèbí líbe lajọ ara. Wọ ìwé ìyẹ̀ṣiṣẹ́ òórùn mọ́. Ayé láti bùkún ọtí lọ ọ̀gá tí ń yọ̀ gbọ́ lòmí nì mọ́ àfẹ́mí nìkan. Sọ̀rọ̀ bí mo tẹ àì ọ̀gá láà lòmí gbó, òun láà lò ìyàwó mi gbó, ká lọ́mọ mi gbó, mẹ́ gbádùn líbe. Ṣé o rí gan ìwọ̀nba ẹ̀gún jẹ tọrọ kọ́bọ̀ kì mẹ́ rí líbe nì mẹ́kàn yọ̀ jẹ́ kí ẹ ní bọ̀dẹ̀ bọ̀dẹ̀ ní mo sọ kí ìyá bá mi pin.
Ẹ kí ṣe kó ilé tó yẹn.
Ṣé o rí the only album kì máa mú pọ̀ ní kí ọ kọjá sí gbòòrò. Ṣé o rí ìhàn ní mọ́tò ìhàn ní dánfó kẹ̀kọ́ rọ̀ ni mọ́tò èrò ni yà tẹ̀lé hàn Ọlọ́run ṣe wọ́n ga wọ́n yẹ gan mọ́tò dáadáa wọ́n yọ sáré yà tẹ̀lé hàn kí ọba wọn pèrò sọ́kọ̀ àbí kí ọ kọjá lọ sí ìsọ̀lẹ̀ pákó kàn tí ẹ ta pákó kọ yà mú àárù rẹ ẹni da.
Kí má là ṣe ọyìn gbọ́ mọ́tò yẹn má pèrò sí lọ́kọ̀.
Ẹ yo.
Àbí kí n lọ sọ kí má lọ sí kìíní.
Ẹni da.
Àríyọ̀, má ṣe mí báyìí. Má ṣe mí báyìí. Á kí ṣe ìbádà ìlú ògo ẹ̀, mò ń rí ògo rẹ̀, mò ń rí ògo rẹ̀, ẹni ló ń fi mí rí. Ṣé bá ṣe jọ sọ̀rẹ̀, bá ṣe jọ sọ̀rẹ̀?
Ọtẹ bọ̀ ọtẹ bọ̀ ọtẹ bọ̀ ìjọ mi ṣe èèyàn kínní sórí èèyàn kínní pẹ̀lú wọn ṣe kókó.
Àríyọ̀.
Màá dá olóòmọ ẹ bọ̀.
Ẹ Àríyọ̀ wa. O mọ wà níbẹ̀. Ẹ ní tètè wà yìí.
Madam, pẹ̀lẹ́ mà. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ kú ọ̀rọ̀ ọmọ. Ọlọ́run ọba kúkú jẹ́ ká jèrè wọn. A ní ṣe lásán náà. As it is now, a ní problem kékeré kan. Ah, madam, kò lè tó yẹn. No, kò kí ń ṣe problem really. Ẹ wò, ọmọ yẹn, tẹ bá really fẹ́ káre tètè yá, a máa need láti gẹrun orí ẹ̀ yẹn. Torí spot tí problem gbogbo ti ń wá ibi orí ẹ̀ níbí báyìí ni. Kò dẹ̀ sí bá ṣe fẹ́ treat ẹ̀, tá ṣe fẹ́ rí perfect healing fún láì gẹrun orí ẹ̀. You understand? So, mo ní pé ká fi tó yín létí nǹkan tó ṣe máa.
Doctor, ẹ fa bá ti jẹ́ nǹkan tó máa jẹ́ ká rẹ̀ yá nìyẹn.
Ìyá Wálé, ìyá Wálé, ìyá Wálé, ìyá Wálé, o ò gbọ́dọ̀ gẹrun ọmọ mi ò títí tí ó fi dàgbà. Má gẹrun Déwálé mi ò títí tí ó fi dàgbà. Ọ̀gbọ́, yóò ti gbọ́.
Doctor, ẹ jọ̀ọ́, ṣé kò sí nǹkan míì tá a lè ṣe ni? Ẹ jọ̀ọ́ mà, á lè díẹ̀ tá a bá ní pé ká fá irun ọmọ yẹn. Ẹ jọ̀ọ́.
Ah ah, madam. Ẹ wò, ṣe rí, èmi tẹ́ ń wò yìí, abiyamọ lèmi náà. Kò dẹ̀ sí abiyamọ tó máa ever gbàdúrà pé kí ọmọ òun kó ṣánkú Lójú ẹ̀mí òun, kò sẹ́ni tó máa fọwọ́ gbọ́mọ sínú wa lágbára Ọlọ́run. Madam, tá a bá ṣe, in fact, tá a bá ṣe gan ní kíákíá, ó possible kó affect brain ọmọ yẹn. Kó má lọ máa dàbí ẹni pé ọmọ kékeré ó fẹ́ máa ṣe bíi gángan. Ọlọ́run ò ní jẹ́ ká rí rẹ̀.
Ọlọ́run ò ní jẹ́.
At that age tọmọ yẹn wà, the only solution now is to do that. Ṣé ti understand ma bí?
Ẹ jẹ́ kí n lọ máa rò. Ẹ jọ̀ọ́ máa lọ, ẹ fún mi nígbà díẹ̀.
Ẹ take care ara yín máa.
Ẹ ṣé.
Àwọn èèyàn funny ṣá. Wọ́n ní kán gẹrun, wọ́n láwọn á máa rò. Ṣé ìgbà tí wọ́n bá ní mental problem tí wọ́n máa ń gbé káàkiri from one hospital to the other, tó máa ń gbé lọ sí psychiatric home? Ṣé ìgbà yẹn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ máa wá happy sí àbí? I don't know the way people reason. I don't understand. It is well. Yeah. Báwo ni Bọ́sẹ̀? Pé nurse Títí fún mi. Yeah, it's alright. You call me. Yeah. Yeah. Wọ́n ní woman tó sọ pé ká máa gẹ̀rọ ọmọ rẹ̀, wọ́n ló ti eventually gbà pé ká gẹ̀rọ. Bẹ́ẹ̀. So, lọ pé matron àti nurse Táyọ̀. Ṣé Táyọ̀ ló wà ní duty? Okay, lọ pé matron àti nurse Táyọ̀. Ẹ sọ fún wọn pé mo ní kán gé irun ọmọ yẹn. Tó bá ti gé tán, kán wá pè mí. Now, now, Nísìnyí báyìí. All right. Mo bóyá. Hello, Bọ́sẹ̀. Ẹ ní mo ní pé kí woman tó wà ní reception yẹn kó wọlé. Ẹ woman tara ọkọ ẹ̀ yẹn. Yeah.
Àgò! Olóde àgò! Ìgúnnugún abasọ gbẹ́rù gbẹ́rù gbẹ́rù. Àkàlàmọ̀gbò abasọ tìyẹ́ tìyẹ́ tìyẹ́. Ìgúnnugún o, ẹ sáré tètè, ẹ wá gbẹ́bọ wá. Àkàlàmọ̀gbò, ẹ sáré tètè, ẹ wá gbẹ́bọ wá. Ìyá gúnugún sọnù sílùú àkàlà, ìyá àkàlà sọnù sí ìlú gúnugún. Wòmí Adénìkẹ́, ibi awílá dé ìyọ̀rọ̀ bùṣe. Wòmí, lẹ́yìn ìgbà tá a ti fàáfàá tán run orí ọmọ ìyáálé rẹ, tó wá ń sọ ní ìsìn pé kó kúkú kú pátápátá lọ fẹ́. Wòmí, ẹbọ tá a pèsè yìí, a fi pèsè ẹ̀yọ́nú fáwọn ìyá mi àgbà lórí tiẹ̀, torí pé bàbá jẹ̀kọ́sẹ̀ la dáríjewé, bóṣó bá sì mú epo ojú rẹ̀ rọ̀ ni, bàjẹ́ bá mú po ojú rẹ̀ rọ̀ ni. Mẹ́bí wọ́n fúnra rẹ̀ ló ní ó fẹ́ kí Adéwálé ọmọ kó àbíbò.
Bẹ́ẹ̀ ni bàbá, nǹkan tí mo fẹ́ nìyẹn. Adéwálé ọmọkọ mi, mo fẹ́ kẹ́ bá mi pàdánù dànù kó lọ bábà bẹ́ẹ̀ lọ́nà ọ̀run, nítorí pé mo mọ̀ pé tádéwálé bá kú, gbogbo ogún tí ọkọ mi fi sílẹ̀ ó máa jẹ́ tèmi àtọmọ mi.
Káì, iṣẹ́ tó bẹ̀ mí ọ̀bá mọ́ bẹ̀rù mi ń sẹ́wọ̀n n ò dáa fúnrú iṣẹ́ báwọn. Wá wò mí, tí n bá ti gbẹ́bọ̀ yìí fún ọ, ọ fọ́ mọ́lẹ̀, tó bá ti là mọ́lẹ̀ pẹ́, tó bá ti ń délé báyìí, òkú Adéwálé lọ́ọ́ bá o. Ọgbọ́n àbọ̀ ọ̀gbọ́n òrè ọ̀rí nǹkan ẹbọ yìí tó bá ti ń balẹ̀ báyìí, òkú Adéwálé lọ́ọ́ bá ń lé o. Ọgbádùn mi, ẹ̀yin yo, ọ̀rọ̀ ra fìdí ẹ̀ lélẹ̀ kọ́ ọ máa fọkàn rẹ dàníyàn. Adéwálé o, òkú rẹ̀ ní kó o délé bá o.
Ọ̀kàrẹ̀ bí ṣe ṣe yẹn nu jákínní ìmọ̀lẹ̀. Ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀ ọmọ akin jẹ́mọ́lẹ̀. Èèwọ̀ ọmọ ọwọ́ gbọ́dọ̀ kú lójú ọwọ́, ọmọ ẹsẹ̀ gbọ́dọ̀ kú lójú ẹsẹ̀.
Gbélẹ̀, gbé sókè, gbélẹ̀, gbé sókè, gbélẹ̀, gbé sókè.
Irọ́ irọ́ ẹbọ ní pẹlẹbọ àṣàṣì ọ̀pọ̀ lásàsì ẹbọ ọmọ kan padà sí ọlá èèwọ̀ ẹwọ mìíràn ni kíní máa rújú bọ̀.
Ẹ wá mú ìrìn pọ̀ lójú pálí. Ẹ̀jẹ̀jẹ̀ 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 látàná ẹ̀jẹ̀jẹ̀ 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 ẹ̀jẹ̀ gúdúgbà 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 gúdúgbà. Alájì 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 gúdúgbà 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 gúdúgbà.
Màámi, màámi, ẹ kí ló gùn yìí o? Ẹ̀yin wàrà yín ná. Èmi fẹ́ dé gáràjì kí lọ jámà ṣe kí á mo lè rí kankan mú wálé.
Wálé, owó ló ń ju pálọ̀ mi ju sẹ́yìn bí àwọn kọ̀ǹdọ́tọ̀ ìṣàánú.
Màámi,
Ó ló ń ju pálọ̀ mi ju sẹ́yìn bí àwọn kọ̀ǹdọ́tọ̀ ni torí Ọlọ́run. Ọ̀rọ̀ tí mò ń bẹ̀rẹ̀ sọ látàárọ̀ nípa ọ̀rọ̀ ilé ẹ̀kọ́ yìí. Ọ̀rọ̀ school ẹ̀ kò dá mi lóhùn, Wálé.
màámi, kì í ṣe pé iléèwé ò wù mí lọ, àmọ́ ẹ wo ara yín, ta ló fẹ́ san owó ìdánwò mi? Àti pàápàá gan tí n bá ṣèdánwò ní yíyẹ tàwa yìí, tó bá dọdún tó bọ̀ nǹkan, màá bá wọn ṣe.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o. Mo kàwé, mo kẹ́kọ̀ọ́ gboyè pàpà. Òun ló sọ pé òun fẹ́ kí n ṣe full time housewife. Ṣé mi ṣe fẹ́ máa gbé certificate káàkiri nísìnyí? Wálé wo, èló lówó school ẹ̀?
Màámi, má sunkún mọ́. Adéwálé lorúkọ mi, Adé náà sì wálé pẹ̀lú. Kò sí gbogbo nǹkan tẹ́ fẹ́ dà ní ayé yìí tí mi ní ṣe fún yín. Ìyá mi, má ronú, ẹ jọ̀ọ́, ẹ wo ara yín. Ẹ jẹ́ n dé gáràjì kí n já mọ́ra torí pé mo wọnú ilé kò sí kankan bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́ ìyá. Tí n bá ń bọ̀ màá tún ra oògùn àyà tó ń lọ ilẹ̀.
Ah, it's okay. Yára máa lọ. Ọlọ́run máa wà pẹ̀lú ẹ.
Chairman, wọn kàn lè máa kọ́rọ̀ fẹ́ bíbá ìṣá wọn lè sàkó máa wá bí máa wá bí máa wá bí máa wá bí ọ̀rẹ́ yìí máa fẹ́ wọn.
Èló mo ti pa sí Túndé wàá fọṣẹ yí mi.
Ẹ wọlé, ilẹ̀kùn wà ní ṣíṣí.
Ẹ kọ́ lè yà wá.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ rà mà.
Ẹ pẹ̀lẹ́. Mi ò rí ojú ìrí.
Bẹ́ẹ̀ni, láti gáràjì tí Díálé ti ń ṣiṣẹ́ láti wá.
Ẹ mọ́mì, Déwálé ni. Ó rẹ̀ Déwálé ni mà.
Àìpẹ́ yìí náà ló jáde kúrò nínú ilé yìí. Kò rẹ́ ńgbà tó máa jáde. Kí ló ń ṣe yín?
Ẹ ìyá wa, ṣe é rí àwa ń bẹ ń gáràjì lénìí, àwa ìyá jókòó ń gáràjì, à ń bẹ ń gáràjì. Ẹ àjókòó lẹ́ẹ̀kan náà ni ọkọ̀ àwọn díálé bọ́kọ̀ wọn ṣe yọnu ká mọ́kọ̀rọ̀gùn mọ́kànlé díálé ni tọ́já láti inú ọkọ̀. Bẹ́ẹ̀ ni ìyá wa,
Jábọ̀.
Ó
àwa ní àwa wí fún yín, díálé jábọ́ láti inú ọkọ̀.
ó
Ẹ bẹ́ẹ̀ ìyá wa, ìyá wa, ẹ mọ̀ sùúrù.
ó já.
Ìyá wa, ìyá wa, ìyá wa, ìyá wa, bá mi bá mi.
Mo ti ṣàlàyé àwọn oríṣiríṣi tí wọ́n wọ̀ ẹ́, so wọ́n máa ṣàlàyé fún ẹ. Kó dẹ̀ máa lo àwọn oògùn tá a prescribe fún ẹ, ó ti gbọ́. Ara ẹ̀ á wà okay.
Ok, ẹ ṣé doctor, thank you. Doctor ti ṣàlàyé gbogbo àwọn ọ̀rọ̀ fún mi bóyá jẹ́, àmọ́ wọ́n ní o ò lè fi apá ẹ̀ ṣe wàhálà mọ́ because tó bá tún lọ fi apá ẹ̀ gán mọ́tò, ó possible kó yọ àbí kó kán finally.
Ṣé a lè rí kankan ṣe sí?
Kò sí nǹkan kan tá a lè ṣe sí i. Ní sùúrù, ọmọ kan tó wá kùn, tá a bá dé garage, a máa mọ àwọn help tá a bá lè ṣe fún ẹ. So yẹ pẹ̀lẹ́. So mo ti clear gbogbo àwọn bill ẹ, jẹ́ ká lọ. Mo ti san gbogbo àwọn bill ẹ. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Báwo tó sọ fún yín pé ibi tí wọ́n máa ń pè é máa gbogbo lẹ́nu nígbà.
Okay, gbogbo ṣe dá lọ́mọkùnrin kò yí ẹ. Gbogbo iṣẹ́ tó ń ṣe yìí kò ń ṣiṣẹ́ tó yẹ, kò dẹ́ ṣiṣẹ́ tó lè fi lọ́mọ lọ́wọ́. Kò yẹ sórí iṣẹ́ tó ń ṣe yẹn, kàríkà shop ló máa ń pè. Understand? Ó mọ̀ nǹkan tó happen bó ṣe wà yìí. Ṣé tí bá fún ẹ níṣẹ́ wàá lè ṣe?
Má ṣe.
Ẹ àti pàápàá gan, kí ló sún ẹ débi iṣẹ́ tó ń ṣe?
Á dáa fún. Kì í ṣe pé èmi náà ò ní iṣẹ́ lápá. Mò ń ṣiṣẹ́ kọ̀dọ́kítọ̀ mò ń ṣe tí wọ́n dẹ̀ mọ̀ pé mo já fáfá gan. Ṣùgbọ́n àtìgbà tí mo ti jábọ́ lẹ́nu mọ́tò mi ò lè ṣe mọ́. Wọ́n ní kí n má wá gáràjì mọ́. Àti pàápàá mi ò ní ìyá, mi ò ní bàbá, àti jẹun ìṣòro ni. Ibi tí ilẹ̀ bá ti ṣú mọ́ mi ni mò ń sùn. Nǹkan tó sún mi dé tí mo fi ń tọrọ owó nìyẹn.
Ṣé tí bá fún ẹ níṣẹ́ ṣé o máa lè ṣe ṣá?
Màá ṣe, màá ṣe,
Wàá lè ṣe. Okay, wẹ́ pàápàá náà tí bá wẹ̀ dáadáa, ó dúró lọ́mọkùnrin, ó dẹ̀ ná ohun ẹrù. Sórí, jẹ́ kí n sọ̀rọ̀ fún ẹ. Sórí gbogbo náà ọjà tó ń wò yìí, láti iwájú tó fi dẹ́yìn tó fi dé àárín báyìí, wọn bí iye èèyàn. Ọba aláàrú gbogbo náà ọjà yìí ló ń wò yìí. Èmi mo sọ bẹ́ẹ̀, wọn bí iye èèyàn. Alápà tó bá jẹ́ adẹ́tẹ̀ tàbí arọ lórí nínú ọjà yìí tó ń gba àrù tó ń rù lọ, wọn ò béèyàn rèé, èmi ọba wọn rèé. Ṣùgbọ́n tó bá dẹ̀ jẹ́ afọ́jú lórí tó ń ru àrù nínú ọjà yìí, èmi ọba wọn rèé. Ẹ ò mọ̀ kan tó hápùn bó ṣe wà yìí, mo ti rí iṣẹ́ kò yí ẹ. Nǹkan tó kọ́ hápùn ni pé o ti sọ pé wàá lè ṣiṣẹ́.
màá ṣe.
Tó bá rí bẹ́ẹ̀, ókè, tẹ̀lé mi, jẹ́ ká máa lọ.
Ẹ̀dẹ̀ sọ pé arákùnrin máa lè gbé kínní débi tí mo lọ.
Ó ṣe ó máa bá yín gbé ọmọ gidi lélẹ̀.
Torí wèrè tẹ fi tó bá mi gbé ń jọ yẹn. Bóyá ṣe nìyẹn tó yẹ pé ó dé bus stop ló lóun ò lọ mọ́. Tó lóun ti má tó fóònù lówó.
Ọmọ wèrè àti ilé yẹn kó lọ gbà kò sínú ọjà yìí mọ̀.
Ìyá, mo ń ṣọmọ burúkú. Kódà tí n bá ń ṣọmọ burúkú, ṣá máa ń mọ̀ pé mi ò ń ṣọmọ burúkú. Ẹ lè rí pójú mi le, ẹ lè máa wò mí pé bí ojú ẹ lè ràn, ojú mi ò ràn. Ṣé Ọlọ́run ṣàpọ̀ lọ́jà yìí kó tó fà mí fún yín? Ó ṣe wà ní ẹ̀mí mi ń ṣọmọ burúkú.
Ó mọ̀ kọ́ ló ṣẹlẹ̀ wálé ó yá báwọn gbẹ́rù yẹn sharp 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 máa yẹ kó wọlé. Madam, ẹ mọ̀ kọ́ ló ṣẹlẹ̀, ẹ fún fígò kẹ́yẹ́ kó bá yín gbé.
Èwo ni fígò?
Madam, ẹ ṣàjèjì nínú ọjà yìí náà, ó yẹ kẹ́yìn gan ti mọ̀.
500 kì ní ju ₦200. Ara kan tí mo sọ rèé o. Kí ló fẹ́ gbé tí mo sọ 500 kì ní ju ₦200? Ara kan tí mo sọ náà rèé.
Mama bọ̀dẹ̀ yìí náà ẹ ṣàjèjì sí wa wálé.
Ẹ bá fi múrí márùn.
Ok madam, ẹ mọ̀ kọ́ ló ṣẹlẹ̀, òun náà káràmásìkì ajé ni wálé, ó mọ̀ kọ́ tó ṣẹlẹ̀, ó mọ̀ pé kò sọ́jà. Báwọn gbé sharp sharp máa yẹ kó wọlé, báwọn gbé lọ. Ó máa bá yín gbé tẹ́lẹ̀ gbé.
Bá máa tẹ̀lé.
Àní sùúrù gbélé kọ̀ọ̀kan láì sí kẹ́tẹ́kẹ́tẹ́. Gbélé kọ̀ọ̀kan.
Ẹ jẹ́ sọ pé àbá mi gbé débi tí mo lọ.
Àlọ́ yá ó máa gbé ẹ.
Bá ṣe wèrè mi gá ṣe wèrè pẹ̀lú ẹ̀.
Àǹtí, ẹ jọ̀ọ́ bo ni máa ti rí àwọn alábàárù wọn yẹn?
Ìgbà téèyàn bá lè jù wọn, wọn ò ní wá. Àwọn náà ló ń rìn bọ̀ lẹ́sẹ̀ yẹn. Ẹ ṣáà rìn síbí báyìí. Alábàárù.
Ẹ má rọ̀lù mi o, torí ẹ tó bẹ̀rẹ̀ ni. Bọ̀dá yìí, mo ti ní mi ò ní bẹ́ẹ̀ fẹ́rù bí bó ṣe máa ń ṣe fún mi nìyẹn.
Màmá, ẹ má wọrí, mo ò ní lejú láti bá yín gbé, máa bá yín gbé dáadáa.
Èló lẹ fẹ́ gbà?
Màmá, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ ṣe 250 ká bá yín gbé.
Ẹ ṣàánú mi, múrí márùn-ún mo ní.
Ìyá, ojúlójú ṣàánú.
Ó ọkọ mi, ó ṣe wàá sórí mi.
Èèlò lẹ fẹ́ sanná?
Múrí márùn-ún ni ọkọ mi.
Ṣé múrí márùn-ún?
Bẹ́ẹ̀ ni.
Agbára lọ́hùn gbé.
Padà yọ òun yàwó ni ó ṣì é tí wọ́n yẹ bọ́ jẹjẹ.
Mo ti sọ pé ọpọ́jù rẹ máa ń le.
Wá ó ṣé wọ́n yẹ bọ́ yẹ bọ́ yàwó rẹ̀ ni ẹ àgbọ̀jà tó.
Ìrajà dáná.
Ẹ má fọmọ lọ́wọ́ ayé mi ìkúnlẹ̀ abiyamọ ṣé mi ní lọ pé chairman wọn.
Ẹ dákun, ọkú, ẹ dákun, ẹ dákun. Ẹ dákun, dákun ọkọ mi. Ẹ
Ọ̀gbẹ́ni Gálà ẹ ọyà àtúntẹ̀ ẹ sí ẹ wá ẹ bẹ kọ́kọ́ pa ni ẹ bẹ kọ́kọ́ sí mi lọ́wọ́ ni wọ́n mọ̀ jẹjẹ ni ó mọ̀ jẹjẹ fún wa ni. Ìdè náà wálé wálé kò padà.
Chairman,
Ọ̀la ooo bàbá ah bàbá bàbá ẹ ní sùúrù ní sùúrù, dúró bá dúró bá ẹ ní sùúrù, kí ló ṣẹlẹ̀ náà? Ní sùúrù, dúró dúró sára. Ṣé bí ọkùnrin kí ló ṣe ẹ? Dúró sára.
Oṣù ká mi lọ.
Wálé dúró sára náà, dúró ṣé bí ọkùnrin.
Oṣù ká mi.
Dúró dúró.
Oṣù ká mi lọ.
Ní sùúrù, dúró sára.
Oṣù ká mi lọ.
Ní sùúrù ní sùúrù ní sùúrù. Lóyá dúró dúró. Ẹ dúró lọ, kí ni nǹkan tó ṣẹlẹ̀ ọgọ́ náà?
dákun ọkọ mi, ọjà tí mo rà nù o. Mo bá pe alámà pé kán bá ń gbé àwọn wọ̀nyí àpò kan náà máa gbà. Mo ní mi ní ju múrí márùn-ún. Bọ́mọ yìí ṣe wá bẹ̀rẹ̀ fẹ́ bá mi gbé ni wàhálà bá ṣẹlẹ̀. Ọmọ olójú kọ̀mọ̀ kan ọmọ bá gbó sọ́ọ̀kì kò máa lóun ò pa.
Màmá ẹ ṣe. Ẹ Dálà, ó mọ̀ pé mo ti máa ń wọ̀nà ẹ ti pẹ́.
Àwọn kò rí bẹ́ẹ̀.
Ó lè pààyàn sí mi lọ́rùn bí o. Mo dẹ̀ ti máa ń sọ fún ẹ ti pẹ́. Kò yẹ tó bá dálẹ̀ tán nìsín, ó lọ nìyẹn. Ó ní yàrá yẹn jọdún o.
Bàbá bàbá wa lè jọjú wa ni, ó jọjú wa.
Kí ló ṣe?
Ẹ̀rọ mi tó wà bẹ́ẹ̀.
Dálà, ẹ ó yá, kí ló fẹ́ sọ sọ́tọ̀ ẹnu ẹ? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ìtàbí ṣe bá ọmọlọ́mọlẹ́ ṣe báyìí? Ẹ ok, mo ti mọ̀ nǹkan tí màá sọ. Ẹ wálé, ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Lọ dóde mi Roma. Lọ dóde mi ní Roma. Nìṣó ní Roma. Wọ́n ẹ̀yin wọ́n ìdílé ẹ̀dúró, kí ni problem yìí náà? Kí ni nǹkan tó ṣe yín? Ṣé mo ti wọ́ọ̀ṣì yìí? Àjọ tí mo ti mọ́ wọlé ìwọ náà gbà lẹ́tí ṣe bí wèrè.
Ó máa bọ̀jà jẹ́ ni, ó bọ̀jà jẹ́ ni.
Àbí ó ń bọjà jẹ, ó ń bọjà jẹ. Ṣé wọ́n bọjà jẹ? Ọjà tẹ́lẹ̀ gbé kọ́ nìyẹn ni. Ọjà tẹ́lẹ̀ gbé lélẹ̀. Lẹ́yìn tí ilẹ̀ yìí fẹ́ fọmọ sí bíbà. Tó bá fọmọ òní lọ wàá lọ ṣẹ̀wọ̀n ẹ. Màmá, ẹ̀yin gan, kí ni nǹkan tó ṣẹlẹ̀ wọn? Èyí lẹ́fẹ́ fún ọ lówó ọjà yẹn.
Títí àwọn kọ́sọ́mà bá ti wá tó bá fẹ́ wá láàrú. Bí mo ṣe máa ń di price fún ọ̀nà ìwà náà mi, wọ́n ní mò ń bó ṣàjẹ́ fún ọ.
But wọn náà ò bá má ti bọjà jẹ́. Business is business. Tó bá ti kàn ránṣẹ́ báyẹn, kò ní kó rán bọjà jẹ́. Ṣáà ní rules and regulations yín. Ibo gan ló ń gbé báyìí?
Ibi tí ilẹ̀ bá ti ṣú mọ́ mi mò ń gbé o.
O tún nílé.
Bẹ́ẹ̀ni.
Tó bá mind, ṣé o lè gbé pẹ̀lú mi? Ṣé o lè bá mi gbé?
Bẹ́ẹ̀ni.
Kò sí problem. Lọ gbẹ́rù ẹ̀ sìn. Make sure pé o gbàgbé táwọn boys yẹn wà o. Lọ gbẹ́rù ẹ̀ kò jẹ́ ká máa.
Mi ò lẹ́rù, bí mo ṣe wí rè, mi ò lẹ́rù.
O tún lẹ́rù.
Mi ò lẹ́rù.
Mo feel pé gbogbo ilẹ̀ ti múra sílẹ̀. Ẹ ti gbáradì. This is time for business. Àsìkò eré ọ̀tọ̀, àsìkò iṣẹ́ lélẹ̀. Mi fẹ́ kí anybody ṣe bí wèrè. Ẹni tó bá fuck me up, ma fuck it down. Àsìkò iṣẹ́ tèmi lélẹ̀ o. Mi lọ́mọ ìyá mi o. Mi mọ ọmọ ìyá mi rí o. Tó bá fuck me up, hey, hey! Tó bá fuck pẹ̀lú mi, máa deal pẹ̀lú ẹ. Don't mess with me. Ẹ ṣọ́ọ̀pù ẹ ti múra rẹ̀.
Bẹ́ẹ̀ni bàbá, mo confirm it lákọ bíbọn.
Lákọ̀ bí ara.
Fún aládùúrà.
Ogun lákàyè òṣìmọ̀lẹ̀, olómi létí fẹ̀jẹ̀ lómi, lásán létí fìmọ̀kímọ̀ bọ̀ra.
Àṣẹ.
Àṣetán afẹ́ jáde báyìí gẹ́gẹ́ bí ìṣe wa, wàá sọ wa lọ, ó sọ wa bọ̀, àṣẹ, àṣẹ, àṣẹ wà létí.
Àṣẹ. Àṣẹ. Wá. Àṣẹ.
Ké. Bàbá mo sọ irú ọmọ káwo lélẹ̀ rẹ̀, ó yẹ ká wéèsì eléyìí dànù náà.
Ẹ wo, ẹ wo, ẹ má jáwulẹ̀ làágùn jìnnà jọ. Tí wàá kọ́ káyé lẹ́jà wéèsì ẹ̀ dànù.
Sori, gbogbo ohun tójú bá rí, kọ́ lẹ́nu máa sọ. Ó ti rí náà ni. Gbogbo báyìí, ó lè ra wọn máa wò.
Ṣọlá, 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 Ṣó lè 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 lè. Ìwọ ni ẹ. Ó ga o, long time. Ó ti jẹun gan wa. Wá wá wá.
Ọlá Ọlọ́run ni Wálé, ọlá Ọlọ́run ni.
Ó ga o. Báwo ni gbogbo ẹ̀ sì?
A manage o.
Wálé. Ó ti jẹun sókè gan o.
Ọlá Ọlọ́run ni o. Tó iṣẹ́ wo ló ń ṣe ń sìn?
Ọ̀gbẹ́ni káràkátà ní jàre, ká ti lọ Dubai, ká kẹ́rù wọlé kalẹ̀ tẹrù síta, iṣẹ́ tí mo ṣe ni ẹ. Báwo wà ní iṣẹ́ wo ni wọ́n ṣe?
Iṣẹ́ ọlọ́pàá mo ń ṣe nà.
Ọlọ́wọ́ o ò ríṣẹ́ ṣe.
Ọlọ́pàá, of course.
Ẹ̀yin ọlọ́pàá tó jẹ́ pé 2020 yẹn ti balẹ̀ ayé ń jẹ́. Kódà ìwé tẹ bá mú mọ́tò, ìwé mọ́tò tó bá pé ẹ̀ ń mẹ́sọ̀ pé tó bá tẹ́ni ẹ jẹ́ ẹ̀ dìlé ibi tó lọ.
Ó ga ò, sórí gbogbo àwọn ọlọ́pàá tó ń sọ wọn. Àwọn ọlọ́pàá tó lọ́kànjúà, tó wò oṣù wọn tó wọ́n jẹun. Àwọn nìyẹn náà. Wọ́n á dúró sójú ọ̀nà, á máa gba 20 20 naira kiri. Iṣẹ́ ọlọ́pàá tèmi ò ṣerú iṣẹ́ bẹ́ẹ̀ rárá. Salary mi tó mi jẹun. Àníkí ibi tí wọ́n tún post mi sí gan-an sìn, ilé olówó ni. Ah, bàbá àgbà, bàbá olówó, òun ló báǹkì rárá. Yóò tó jẹ́ pé kò lówó ń lé rárá, ó máa ní over ₦1 million lé.
₦1 million.
Gbogbo jewelry torí tí mo lò yìí, ah, òun ló rà fún mi náà. Mi ò ń tọ́ọ̀ṣì salary mi rárá, ẹ̀gún tó bá ti fún mi, ó ti tó.
Àbólówá lọ ń sìn.
Ẹ sáré dọ́dọ̀ rẹ mi.
Kó wà nílọ. Àjọ máa jẹ gbogbo ayé tá a jẹ kún skul yẹn, àjọ máa jẹ ni. Ah! Sórí ni.
Ṣé mo pé tá bá ní ká máa kà ní méní méjì mẹ́ta, a máa ka oṣù kan. A máa ka one good month. Tàti iṣẹ́ last. A ò ṣiṣẹ́, a ò ṣe nǹkan. A lè náwó jáde. Ẹ ṣe fine boy. Gbogbo yín jókòó kalẹ̀. Kò sí kankan ní tó kí ẹ. Ẹ bọ́dà, ẹ lè jókòó sínú ilé, ẹ lè múṣẹ́ wá. Alright. Ọ̀rọ̀ yín yé mi sìn. Ẹ retí kí jáde fúnra mi àbí kí múṣẹ́ wọlé. Ah. Àjọ yín lójú. Àjọ yín lójú. Máa jáde lọ, máa múṣẹ́ wá. Èmi náà máa dúró dé yìí. Yes. Máa dúró dé yìí ní kòríta pé a fẹ́ pín returns. Mo mọ̀ pé gbogbo ilẹ̀ máa flex muscles, ẹ máa sọ pé ẹ ti tògẹ́dà yàrá yá mi. Ẹ máa sọ pé iye kan ló tọ́ sí mi, iye kan ló tọ́ sí mi. Kò sí wàhálà. Ẹ bá mi bẹ̀. Ṣé gbọ́? Ẹ bá mi bẹ̀. Ẹ mọ owó ná, ẹ mọ ṣẹ́ ṣe. Ṣé ẹ̀yin ò mọ̀ pé n tó máa fọwọ́ ṣiṣẹ́ fún máa bá lọ́wọ́ èèyàn ni? Ẹ ṣiṣẹ́, ẹ lẹ̀ náwó.
Àbò wàhálà ló já mi sí pàrọ̀ kan sìn. Ó lóun ṣe rí pàdé nǹkan lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀. Ó ní pàdé wọn jáwọn sí pàrọ̀ kan. Oníṣẹ́ yẹn ó ní fàtà bá ṣe. Ó la máa jẹun gan. Ó sọ ní pé a máa jẹun yó, a máa jẹun bẹ́ẹ̀. Ní in fact, a tún máa mú tékèwé wálé ni.
Wálé. Ṣùgbọ́n
Bẹ́ẹ̀ ni bàbá, gbogbo bá ṣe máa rí ìyá ajá ẹ̀ sí.
now you're talking. Nǹkan tí màá sọ nìyẹn. Tẹ́ bá gbéṣẹ́ wọlé sìn, owó á máa wọlé, à ní ìnáwó jáde. But ká máa náwó jáde yẹn ò make sense tó wò wọlé. Ṣé ẹ fẹ́ fẹ́ fún yín bàjẹ́ gbòòrò ni? But àkókò kan wọlé, akọ náwó jáde náwó náà kò make sense. Wọ́n fún nínú ìdáyẹ ká wọ́n sọ.
Bàbá àgbàlagbà sáyé eégún jọ bí.
Kò lẹ́nu.
Nígbà tó ti rówó sí i ti ń tanná, ó ti gbóhùn owó.
Ó sọ́lẹ̀. Kí ló ṣe é tó parọ́?
Ẹ jọ̀ọ́, tó Ọlọ́run, mi ò parọ́ fún yín, mi ò parọ́ fún yín.
Quiet! When I'm talking, you don't talk. Tí n bá sọ̀rọ̀, o gbọ́dọ̀ dùn. Sórí, ẹ̀mí Ọlọ́run tó ń gbé nù mí kò kí n parọ́. Each time tí èèyàn bá ń parọ́ fún mi, mo máa ń sweat. Ó jẹ́ kí n máa laugh.
Ẹ jọ̀ọ́, tó Ọlọ́run, mi ò parọ́ fún yín.
Quiet! Ṣé pé mo ti ń sweat?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àbí ṣé kọ́ bá yín tọ́ yín sí mi? Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ẹni tó bá parọ́, ó máa jalè. Ṣó fẹ́ jalè?
Ah, no sir, no sir, mi ò lè jalè.
Ṣó fẹ́ jalè ni?
Charisma mi ò lè gbé. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Sórí kékeré, mo jẹ́ kó máa yé wa pé ẹni tó bá parọ́, ó máa jalè. Ẹni tó bá dẹ̀ ti jalè, ó ti dẹ́ṣẹ̀. Ikú dẹ̀ ní èrè ẹ̀ṣẹ̀.
Ah, ẹ jọ̀ọ́, nítorí lẹ́ má pa mí, ẹ jọ̀ọ́, nítorí lẹ́ ṣàánú mi, àwọn ọmọ mi sì kéré. Ẹ wọ́lá Kaaba Sheriff, ẹ wọ́lá ànábì mọ́ ọmọ, ẹ wọ́lá Safa àti Mọ́rẹ́wà, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, má pa mí torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ̀yin náà jèrè àwọn ọmọ yìí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Quiet! Tó bá sọ̀rọ̀ mọ́ sí, máa fọ́ orí ẹ̀, máa fọ́ orí ẹ̀. Èmi náà ṣe burúkú, mi ṣàlè lè pa. Bó ti parọ́,
Ẹ jọ̀ọ́, mi ò Ẹ jọ̀ọ́, mi ò parọ́ fún yín.
ó ti jẹ mí kú.
Ó ṣe pé mo parọ́. Owó yẹn mo fi ń ṣe àwọn èèyàn láàánú torí kẹ́ má bàa gba ògbó ẹ̀, torí ẹ̀ ni mo ṣe sọ mo sọ mi ò tó parọ́ fún yín. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Now, face down. Tó bá sọ̀rọ̀, ó ti kú. Tó bá wòkè, ó wò kú lójú. Tó bá sọ̀rọ̀, ó gbé kọ́ọ̀lù kú nìyẹn. Tó bá wòkè, tó bá sọ̀rọ̀, ó gbé kọ́ọ̀lù kú nìyẹn.
Ah, láìlá ìlànà láìlá ìlànà láìlá ìlànà láìlá ìlànà, yé yé yé, ah, Ọlọ́run ṣé o, Ọlọ́run ṣé o, ah, 8 million, ah, ah, Ọlọ́run ṣé o, ah, àdúrú gbogbo rẹ tí mo ṣe fún yẹn, ṣé nǹkan tó ẹ̀kọ́ tó wá fi sọ fún mi lélẹ̀? Ah, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pọ̀ tí ẹ̀ pa mí, ah.
Ẹ̀yin tèmi, ẹ̀yin pé ọ̀bọ̀ Dayọ̀ yìí fọ́ọ̀mù. Dayọ̀ pè wá sí party, àwa dé party tán, ó wá ń serve wa ní pure water, minerals, ever water, jẹ̀díjẹ̀dí, ó ní káwa máa mu bíà.
Ṣé ẹ mọ̀ nǹkan tó ń dùn èmi? À ń bọ̀ láti Èkó, o sọ fún mi pé pásítọ̀ wà ní family yìí. Àwa débi kan lẹ́gbọ̀n mọ́mí ẹ̀, ẹ̀gbọ́n mọ́mí ẹ̀ kan pásítọ̀ ni, kò gbọ́dọ̀ gbọ́ pé àwọn kan mọ tí àwọn kan ní. Ìgbà wo ló bẹ̀rẹ̀ news kíkà wí eléyìí tó Ọlọ́run ṣàánú mi.
Kẹ̀dẹ̀ bá wọ̀ bọ́ Dayọ̀ yìí o, ṣe rántí pé ìgbà tí mo ṣìnáwó tèmi lẹ́gbàá, Bọ̀bọ̀ Dayọ̀ yìí, 48 bottle of small stout ló mu.
That two carton.
Yes, two cartons, ó get here.
Ṣé ẹ̀yin mọ́tò mi kọ́ la gbé sí dẹ́kọ̀ yìí? Ó wèrè tún bì, ó tún tọ̀ síbẹ̀. Ọmọ ọlọ́mọ tí yóò mọ nǹkan tí mo lọ ṣe ń tà ló ń fọ kinní nínú ẹ wá ń sọ pé kinní kan. Kò sí irú ọtí tí mo lè mú bí báyìí, máa wa mọ́tò dẹ́kọ̀. Táwa ti kúrò bí nsìn Èkó straight.
Ẹ ká wo ilẹ̀ ti ṣúnà bí ẹ wo aago ọwọ́ yín ni. Time ti lọ náà. Ọdẹ ní ẹni abíire kì í rìn ru.
Ọ̀rọ̀ tó sọ ní mí. Ẹ wá mọ̀ nǹkan tá a máa ṣe. Ó dàbí ẹni pé ṣé mo kò síbi tá a fẹ́ lọ sùn, tá a fẹ́ lọ sùn. Torí tọ́lọ́run bá ń ṣọ́yàn àbí kéèyàn náà ṣọ́ra ẹ̀. Ẹ ṣe jẹ́ ká pé bá máa ká bá sọ̀rọ̀, ká bá sọ̀rọ̀ pé kó jẹ́ ká wà ń bí tìdán. So tá a bá dẹ̀ wà ń bí báyìí, tó bá di nǹkan bíi 5 o'clock, a lè gbéra ń bí. Obama.
Sir.
Wàá ṣe ọ̀kan fún wa. Àlejò ní wá nínú ìlú yìí. So bàbá wèrè kan kọ́lọ́ máa ṣe ní wèrè bá bá ṣe pàtí ń bíbá and ó dẹ̀ downgrade wa, àbí ṣé mo kúrò? Ó downgrade wa náà. Tí ó bá downgrade wa ni kò ní máa ní pé wọn kì í ṣe kíní kan. But nǹkan tó ṣẹlẹ̀ ni pé kò síbi tá a fẹ́ lọ báyìí, time ti lọ. Àbá ó yẹ ká padà sékòó bọ̀, tá a lè lọ sékòó mọ́. Èmi á kàn bẹ́ẹ̀ jọ nítorí Ọlọ́run tó bá lè jẹ́ ká wà ní báyìí ìdílé mọ́, ká máa ṣayé wa bá a ṣe wà yìí, ká máa ṣayé wa ní báyìí. But ṣọmọ Yorùbá bọ̀ wọ́n ní ẹnìkan ẹnìkan kì í jẹ́ kílẹ̀ fẹ́. So ìwọ náà wàá ra wà nínú àǹgùlù ẹ̀ bẹ́ẹ̀, nínú agodo ẹ̀, màá ní kí wọ́n náà kó yọ gúdà méjì kí wọ́n náà máa fi ṣayé ń bẹ̀. Ó ní mí ní o, gúdà yẹn ní mí ní o.
Two bottle yẹn pé kò máa sùn ní o.
Ọ̀gá orúnkẹ níwájú adájọ́. Tẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, tẹ bá ti mọ̀ pé ẹ máa ṣẹ́kì náà, tèmi náà máa wà ọ̀rá ìtì níbi tèmi náà lẹ́gbọ́ sí.
Mr. Man, go and do your job.
Ok, lọ ṣe nǹkan tí mo ní kó ṣe náà. Àbí báwo lẹ ṣe rí yẹn sí?
It's nice.
Sanji. Ẹlùkù.
Ṣé pé mo ṣe jẹ́jọ́?
Ẹ rí i pé ìlú tí ọlọ́run orí gbé wa dé, ó yẹ ká máa dúpẹ́ ni. Ẹ wo bí Sálà ṣe bó ṣe expert tó, tó lóògùn tó, tó burú tó, ìjọba máa mú kó o.
Nǹkan ńlá ló mú mi rántí. Tuakasa ṣọ́ọ̀fù lórí orun lè rẹ́rí bàbá kílẹ̀ kọ́rùn dẹlẹ̀ fẹ́ni tó kù. Ẹ̀yin tèmi, nǹkan kan tí òye ń fẹ́ já yín sí. Ẹ̀yin wò pé ìjọba tẹ́ ń wò yìí, ìjọba amúnimóògùn ni. Ṣẹ́rí ìjọba tó mú Sára lọ? Ẹ̀yin tèmi, ẹ má yẹ ká rò rárá. Omi tuntun tó rú ẹyẹ kẹjà tuntun wọnú ẹ̀, àbí kí ló ní mo sọ?
Mr. Ìjọba, sórí ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ Sára, jẹ́ ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ wo ẹni tó kú ti kú. Ah ah, kí ló ń ṣe wá? Gbàtẹ́ ẹni tó kú ti kú yẹn, kí ló yẹ ká wà, kí lè ká ṣe? Ẹ má jẹ́ ká relax rárá. Àsìkò tá a wà yìí, àsìkò yìí la lè gbé another group jọ ká bẹ̀rẹ̀ sí ní ṣayé wa wà yìí. Irú Ọlọ́run ni ò sí, irú èèyàn pọ̀. Àà, Sálà ló lọ, Sanji ò lọ, Fọ́gò ló jókòó yìí. Àà, kí ló ń ṣe wá? Ẹ wo, ẹ jẹ́ ká form another group. Lóríṣiríṣi ìgbà mélòó a máa máa rí informate tó máa máa wọlé, iṣẹ́ máa máa jáde, ìgbà mélòó a máa pick up. Ẹ wo, ohun tó yẹ ká ṣe é sí nìyẹn.
Sanji, Ẹlùkù, Yorùbá ní ikú tí ò bá pa ni, wọn tó bá ṣe ni ní fìlà wọn ló yẹ kẹ́rù dúpẹ́ ni o. Ṣé ẹ rí i pé gbogbo ìwà tí à ń wù yìí, èmi ò fúnra mi ò Mọ̀rúfù Olúgbòde, mi ò bá ń ṣiṣẹ́ yìí mọ́, torí òṣàbò bá lè gbè mí, ó yẹ kó ṣe mí bó ṣe bá mi ni. So ẹ káàntì àyè mi out of ara yín, àti ẹ̀pá o, ó ṣọ̀pá o, kò ṣẹ̀pá o, gbogbo tó jọmọ́ bẹ́ẹ̀ ó kó ń gbèsè ayé mi.
Ooo, ọ̀rọ̀ tó sọ yóò dẹ́ dùn mí. Ibi tá a bá sọ pé a ti máa bá ọgbọ́n tá a bá bá gọ̀ǹbẹ̀ kò yẹ kó dùn yàn o. Ọ̀rọ̀ tó sọ jáde lẹ́nu kò tọ́ sí ẹ lẹ́nu, kò ṣerú ẹ lẹ́yìn kò sọ ọ̀rọ̀ yìí náà. Sórí èmi Lukman Ẹlúkú sharpshooter wá
Èmi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ni o. In fact, màá tún fi lọ́mọ lọ́wọ́. Tí bá yẹ pé ẹ ló tún fẹ́ gbọ́. Wo ọ̀rọ̀ yín dùn mí gan. Ó dẹ̀ ń wò mí ràn, kí ló dé gan? Wò tí ń run mí nú gan.
Ẹ ló kú fífọ́golẹ̀ kò mọ kankan ni. Sórí báwa ṣe wà yìí, iṣẹ́ tá a mọ̀ yẹn láàyò yìí, òun náà la máa ṣe. Ó dẹ̀ ṣúọ̀ fún mi ni. Ìgbà táwa lọ sí skul tá a jáde, ààrẹ ọ̀nà kankan gbà lọ. A jẹ gbọ́dọ̀ wọ́nà tá a máa fi nǹkan sí orí tébù wa. A nídìí láti jẹ́yàn. Kí ló ń ṣe wá? Wò bẹ́ẹ̀ mi ṣe wà yìí o, a máa parọ́ tanra wa jẹ. Mi máa ta jìtá dọjọ́ kú mi ni. Kò dẹ̀ sí kankan tẹ́nì kankan lè ṣe sí.
Sanji, Ẹlúkú, bí sálà ṣe lágbára tó, tó burú tó, tí ó ní ògùn tó, tó ní agídí tó, wọ́n máa mú tú ẹ̀. Ìyẹn ni mo bá yín sọ pé kẹjẹ́ káà náà ká yí padà, ká di àtúnbí, kí a di ọmọlúàbí. Gbogbo tí mo bá yín sọ yìí, ká lè change, ká náà lè wúlò fún orílẹ̀-èdè ni. Pọ̀tù bí bá ṣe ń bá yín sọ, tẹ bá lẹ́ gbọ́, èmi Mọ̀rúfù ọmọ Olúgbòde, tí mo di ara yín, tí mo di jẹ́gò, tí mo wá padà, tí mo di Mọ̀rúfù ọmọ Olúgbòde, mo padà sílé bàbá tó bí mi lọ́mọ. Tẹ bá ní ẹ ò gbọ́, kó díẹ̀ náà lẹ máa wà. Mo padà sílé bàbá tó bí mi lọ́mọ.
Jẹ́gò.
Tó bá jẹ́ pé bóyá wọ́n tún padà lọ, wọ́n tún pàdé pàdé, èèyàn tún rí pàdé lọ́run, àní ẹni pàdé. Bye for now.
Jẹ́gò. Jẹ́gò.
Kí ni? Jẹ́ kó lọ tó bá fẹ́ lọ. Sórí àwa mẹ́ta ni, ìyẹn méjì ló kù báyìí nísìn. Àwa méjì tá a jẹ kùrí jẹ́rìí, àkí ló ṣe wá sàlẹ̀ ṣe nǹkan ni. Fílẹ̀ jọ kó lọ, ó bẹ̀rẹ̀ sí ní ka òun ka ròyìn. Ẹ bàbá òun ó ṣe gbá wọn ṣàwò ọmọ nílẹ̀ ọlọ́nà, kò sí tó kàn wá o. Àwa gan bá ṣe wà yìí ó níbi tá a ti jáde. Wo ayé tá a wà yìí nísìn, àwa máa jẹ́ dọ́jọ́ kú wa ni. Pé ìyẹn kan ti kú láàrin wa nísìn, a gbọ́dọ̀ sún sókòtò wa kó lọ.
Èkó mo wà bíbàdàn. Kí ni ó ń ṣẹlẹ̀ yìí?
Bàbá, àbí ẹ̀yin lẹni báyìí?
Èmi mo ní.
Olórí burúkú làwọn bọ́ìsì yẹn. Báwọn bọ́ìsì àdúgbò yẹn ṣe máa ń ṣe nìyẹn. Wọ́n á gbà lọ́wọ́ ọmọdé, wọ́n á gbà lọ́wọ́ àgbàlagbà.
Wọ́n ń bí ìwọ wù ọmọ dáadáa. Àìmọ̀ tí ń bẹ́nu báàgì yìí ni, tí wọ́n bá mọ tí ń bẹ́nu báàgì yìí ni wọn ò ní fọwọ́ kan èṣù ló wà ń bẹ́ẹ̀. Ìwọ ló ṣiṣẹ́ lóore yìí. Ọ̀kárí ọmọ yìí, ọ̀kárí ọmọ yìí, èmi náà sì ṣe ọ́ lóore padà lónìí. Tẹ̀lé mi. Ọmọ yìí, ọmọ olóríire ni ọ́. Ifá tí mo dálẹ̀ fún ọ yìí, Ògún dábèdè ni ọba olè níwà mu. Tí ọba tí jalè ọjà, àwọn ará rẹ ti fọwọ́ bo ẹlẹ́dàá rẹ mọ́lẹ̀. Gbogbo kíbíkíbi tó ọba sì ti jalè yìí, kò síbi tó ti jalè tí wọ́n mú ọ. Ọgbọ́n tí mo wí fún ọ.
Bàbá, ẹ má jẹ́ parọ́ tán yìí, mo mú kọ́ mọ́ kọ́ mo jalè.
Olè ní ọ. Abájọ olè gbé olè gbà náà ló fi ṣe fún mi. Fún ìtọ́ wa ṣeun, n ó rọ lágbára. Èmi mo wí bẹ́ẹ̀. Gbogbo kíkíbi tó o bá ti dé lórílẹ̀ ayé tó o ti fẹ́ jalè, èmi mo fọwọ́ ìsọ̀yà fún ọ. Ọ máa jà lájàbọ̀. Ojú mi dáadáa, dìde kó o bá ń dọ́gba. Wọ́n sọ pé àṣà àwòdì odídẹrẹ́ ò ẹyẹlẹyẹ jẹ́ sanra káre olè pa.
Àṣà àwòdì òdìdẹrẹ́ ẹyẹlẹyẹ jẹ́ sanra.
Wálé. Bàbá. Àṣekágbá iṣẹ́ rẹ ni mo wá ṣe fún ọ yìí. Kò sí nǹkan kan tí ó ṣe ọmọ. Ibikíbi tó bá ti lọ jáde lórílẹ̀ ayé yìí, kò sí tí ó gùn ọ. Dọ́gbọ́n tí mo wí fún ọ.
Ogun àgbọ̀yé.
Tó bá fẹ́ pobí, tílẹ̀ bá fẹ́ lọ́ yìí, pè mí ibikíbi tí n bá wà, wọ́n dá ọ lóhùn. Ǹjọ́ gbọ́? Àṣírí kan wà wà bẹ́ẹ̀.
Èmi ò wá ní pàtàkì àbí kì í sì torí ọ̀fẹ́ Ọlọ́run. Ìwọ tí Ọlọ́run bá dá lọ́lá. Jésù Olúwa. Ẹni tó bá ní owó lọ́wọ́, gold ni o, bàtà ni o, handset ni o, ẹ máa fún AK sísìn. Ẹ bá ń gbé èléwélé, eléwúléwú, àgbà mi àlàlà, ọmọ máa ṣe kiri, ẹ pààrọ̀ lọ. Pásítọ̀, owó ló wà ní bájì ní àbí kí ló wà rẹ̀?
Mi ṣe lọ withdraw ilé wa nísìnyí.
Ẹ jọ. Ẹ jọ. Ipò ọ̀dà. O ti pọ̀ jù, o ti pọ̀ jù o. Tí n bá gba ẹjọ́ mo lè bínú. Eléyìí ò wúlò, fi yé lẹ̀, kò wúlò. Kádà ni. Ó yá wọlé. Ayọ̀ gbalẹ̀ ni ẹ wò. Owó tí àwọn ọmọ Ọlọ́run gbà lọ́wọ́ yín. Kí wọ́n fi owó náà ṣe nǹkan rere.
Èso kékeré.
Mo ṣàdúrà wípé owó tẹ̀ gbà ẹ fi ṣòkan rere.
Two what? Ó yá Ìwọ tó rí bá.
Lọ́wọ́ ìgbà lọ́wọ́.
Ọ̀rọ̀ kan ní òbí ìta. Ṣé mo ní kò.
Ta ló láago tó rìn?
Kí ni mo gbọ́ yẹn? Bá mi dọ́gba. Bá mi dọ́gba sókè. Lórí. Ṣé mo ní fóònù ẹ ti kú? No, ìgbà tí mo rí pé. Ó yá wẹ̀rẹ̀ ní kí ló ti kú síta.
Ẹgbẹ́ ló ń bá ẹ sọ̀rọ̀ àti ló ń ṣe ẹgbẹ́ ló ń bá ẹ sọ̀rọ̀.
Next time. Next time.
A máa ju yín ṣe bàbá. Àgbà yín ò dàgbà.
Ṣe
Ẹ̀yin àgbàlagbà náà lè máa ń pa òwe kan pé tí ọ̀rọ̀ bá rú èèyàn lójú, ẹ̀yin àgbàlagbà ló yẹ kí èèyàn wá sábà.
wọ́n dà fún ọ.
Ìdí nìyẹn tí mo ṣe ní kí n sátọ̀ yín wá. Ṣé rí ní ibi iṣẹ́ wa, ó ní ìgárá ọlọ́ṣà kan tó jẹ́ wípé wàhálà ẹ̀ ti gbà ló rẹpẹtẹ ń sìn. Bó ṣe ń pa kúkúrú, bẹ́ẹ̀ ló ń pa gúngùn. Bó ṣe ń pa ọkùnrin, bẹ́ẹ̀ ló ń pa obìnrin. Àwọn ọlọ́pàá dẹ̀ ti gbìyànjú gbogbo agbára wa pátápátá, pàbó ló ń já sí. Ṣé dẹ̀ mọ̀ wípé ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ lè ní? Ìyẹn mo ṣe wá wò pé níwọ̀nba àgbà tí mo nírò yín kí n sá wá bá yín. Torí pé èmi àti ẹ lè pàdé, tá a bá pàdé, ó máa wà lọ ṣe ẹ̀mí mi légbodò bí ó ṣe ń ṣe àwọn tó kù. Ìdí nu tí mo ṣe wá sábà yín pé tọ̀, iye ọmọ ní gbọmọ o, olókùn ọmọ ọmọ òun nílà.
Nínú kẹ́ni
Ẹ jọ̀ọ́ bàbá.
ọmọdé yìí bọ́ọ̀ ti tàgbà wáyé lọ́dà, àmọ́ mọ̀ ń bọ̀ nù torí bọ́rọ̀ bá rú ni lójú àábí rẹ̀ léèrè mọ̀ ń bọ̀. Ìyá mi ò ayé gbére bí ọ̀tá ibà lónìí, ibà Oòduà. Fọwọ́ kanlẹ̀ lẹ́ẹ̀mẹ́ta kọ́ fi lẹ́lẹ́dàá rẹ̀. Ọ̀rí ìṣubú dànù.
Àṣẹ.
Lórí ọ̀rọ̀ tó o bá wáyìí kì í ṣe ń tọ́lé. Ọ̀rí ẹbọ la ṣe. Bá a bá ti lè ṣẹbọ àwọn àgbà, Ọmọkùnrin tó ń wálé kọ́ kókọ rẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Bọ́ọ̀tì wálé rè tọ́ sí mu. Sunkún lọ́ọ́ mú tó rọ́wọ́ la fi mú gbìn. Ó rí bá a bá ti lè ṣẹbọ fáwọn àgbà, àbùsé bá bùsé lọ́ọ̀bà ló lè mú. Ó rí yọ̀ọ̀dà fún ọ.
Ẹ wo bàbá, tí ẹ bá lè bá mi ṣe, tọwọ́ wa bá bá, inú mi á dùn bàbá o, máa jọ yín lójú. In fact, ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí kẹ́ lè mọ̀ pé mo ready àti surprise yín.
Ọ́ tún fún mi ní nǹkan kan náà.
Ẹ̀yin kan mo fẹ́ fún. Ẹ bá mi fún àwọn ìyá yín. Wọ́n jókòó yín.
Táwọn ọmọ wọn lọ́ọ́ fi rẹ̀.
Ẹ bá wọn sọ fún wọn pé tíṣẹ́ bá lè dáhùn, máa jọ wọn lójú. Kódà máa gbọ́ tí òyìnbó wá débi pé wọ́n á mú báyìí wọ́n á yó.
Àní nǹkan kan ò ní sí ọ.
Àṣẹ bàbá.
Torí bí itọ́ bá kúnnú gbá tó túbẹ̀ ò lè gbé mu mọ́. Nǹkan ò ní sí ọ.
Àṣẹ.
Wọ́n lọ.
Mo rí yín náà.
Irú òrìn wo ló rìn yìí? Kí ló ti rìn yìí?
Bàbá, fàájì là ń ṣe lọ́wọ́, báwọn ọlọ́pàá yẹn ṣe yọdé nìyẹn, kò jẹ́ lọ.
Àbí a máa mójú ni o, bàbí a máa ò bá mójú ìbá ti bá gbó lọ. Ó léwu o, má rìn irú ẹ̀ mọ́ o. Ẹlẹ́dàá ló yọ o, ẹ ṣe lónìí, ẹ yá tẹ̀lé mi.
Hey guys, ẹ ṣe bó ṣe wù yín, ẹ ṣayé lọ. Ọtí tẹ bá fẹ́ gbà, ẹ kú mọ̀ gbogbo owó lé ni. Tẹ bá ti gbọ́ pé ẹ sunkún, kò sí kan tó ń jẹ́ bẹ́ẹ̀ nìyẹn o. Ẹ tẹ́rìn, wọn ò tó bẹ́ẹ̀, àwa gbówó lé ni. Ṣe understand? Ẹ mú kó sí mi lọ́rùn, àdé ọjọ́ wedding wa. Ẹ má gbàgbé. Ẹ
Owó wà lọ bọ̀bọ̀ yẹn, owó burúkú ló wà lọ́wọ́ ẹ̀. Bàbá ọ̀bọ yẹn kú ní òkùnkùn tó bá ti lọ bá mò ń tẹ̀lé lọ ni èmi ti di Mario.
Sọ̀rọ̀ bó ṣe wà yẹn, ọmọ ìlú tèmi ni o. Ọmọ ọlẹ́kẹ̀ẹ́ méjì takọ́tabo, kò sọ́kọ̀ Èkìtì sọ́kọ̀ àkókò, kò mọ àkókò rìgbò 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 rìgbò.
Ladies and gentlemen, mo kí gbogbo yín lé, gbogbo ẹ̀yin ṣẹ́ wá pẹ̀lú olórí wa aka Tirebo Columbus Soldier. Mo kí gbogbo yín, gbogbo ilé tẹ fi wá tẹ fi sílẹ̀, adélébáre àrìnà kan tẹ bá fẹ́ máa lọlé. Nísìnyí, ẹ jẹ, ẹ mú tẹ bá ti gbọ́, ẹ ṣurukúrun, kò sí kan tó ń jẹ́ bẹ́ẹ̀ nìyẹn. Ẹ tẹ́rìn láti gbé wọn tó bẹ́ẹ̀. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo gúrúmù pátápátá tó support pé ṣọjọ́ ò ní ṣe ṣe. And then my sweet baby.
Ẹ ṣé gan ni o, ẹ̀yin tẹ́ gbọ́ tẹ wá, àtẹ̀yin tẹ́ gbọ́ tẹ dẹ̀ yà, ẹ má wọrí, ẹ máa jẹ, ẹ máa jó wọlé ni, ẹ ṣáà máa bá a ṣe lọ.
Lóòótọ́ ọmọdé ni mí, ṣùgbọ́n ọkọ̀ tó ń gbénú mi ó ju ti àgbàlagbà lọ. I get money and dey spend my money.
Wàá ṣe 50, wàá ṣe 100, wàá ṣe kí mo tún lè wàá ṣe 200. Wọ́n máa tẹ̀ sọ́run.
Àṣẹ àṣẹ àṣẹ, bàbá yìí máa lọ ẹgbẹ́ síwájú. Too much, too much money. Káwá pé olórí wa ìrẹ́bọ̀ gbogbo túmù ọmọ sẹ́ẹ̀kì omi jọ.
Wálé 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 wẹlẹ wálé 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 Trevor ló kọ́ ẹ̀yà wálé wẹlẹ tó náwó náwó fún wa o, wálé wẹlẹ tó náwó náwó fún wa o, wálé wẹlẹ so ṣàkọsí wọn o, wálé wẹlẹ so bóyá dẹ̀mọ́ sí wọn o. Bẹ́ẹ̀ ṣe mọ kápítà yẹn, wọ́n máa gbàgbé mọ́ kíyà. Mo mọ wálé wẹlẹ ó máa náwó náwó. Bẹ́ẹ̀ ṣe máa lágbàfọ̀ yẹn, wọ́n máa fọṣọ fọṣọ. Mo mọ wálé wálé Ó máa fọwọ́ fọwọ́ bẹ́ẹ̀ ṣe mọ́ tirẹ̀ bọ̀ mí. Ó máa kọrin kọrin náà. Mo mọ wálé wẹ̀lẹ́, wọ́n ní méjì mẹ́ẹ̀ṣì. Wálé wẹ̀lẹ́ tó náwó náwó fún wa. Wálé wẹ̀lẹ́ tó fọwọ́ fún wa. Wálé wẹ̀lẹ́ tó ká ṣàkóso wọn. Wálé wẹ̀lẹ́ tó ó yà jẹ̀mọ́ sí wọn. Bẹ́ẹ̀ ṣe mọ́ kúrú yẹn, ó máa gbólórí jáde. Mo mọ wálé wẹ̀lẹ́, ó máa ṣọ́kọ̀ jáde. Wọ́n ṣe kú ní máa tán, omi tán tán sí. Inú ẹ̀ tó tó lórí òkè ojú yá sí. Wálé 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 ẹ̀yà wálé wẹ̀lẹ́ tó náwó náwó fún wa. Wálé wẹ̀lẹ́ tó náwó náwó fún wa. Wálé wẹ̀lẹ́ tó ṣàkóso wọn.
Èmi aléràwọ̀ sun alégúnú bá gbogbo ọya àwòlé fàtà wọ̀lú. Káwá pé pẹ̀lú àṣírí èyí tọwọ́ mi tẹ́. Tójú ọmọ bá là tán, á ní bàbá òfò rèé. Kí ni ká ti pè rí? Ṣé ká pé ọtí tí Wálé gbé wá fún mi? Ni wọ́n bẹnu ẹ̀ ni àbófẹ́ẹ̀kì sínú ẹ̀. Kàkà yóò bá ń gbọ́rú èyí. Ẹ̀yìn àwé rèé ó sàn ju ojú àwé rèé lọ. Mi lóòjọ́, wọn gbọ́dọ̀ dẹni yẹsí, wọn gbọ́dọ̀ dẹni yẹ̀yẹ́ láàrin yìí. Kí ìmọ́lẹ̀ eléyìí ó tó bá láyé, wọn dèrò ara mi pa. Bẹ́ẹ̀ni, kábíyèsí Olódùmarè fún ara mi mo jẹ́wọ́ o. Bí n bá dọ̀run ni wọ́n máa ròyìn. Kí wọ́n jẹ́.
John! John!
Ah. Yeah. Ah. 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 Oh. No, no, no. Oh. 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 Ah. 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 Oh. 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 Ah. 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 No, no. Ẹjọ, ẹjọ, bàbá Òjó kú dẹ̀dẹ̀ ní gbogbo ẹ̀. Mo rí pé wọ́n ti lẹ́kùn nínú wọn. Ẹjọ.
Má ṣe o, ẹni rẹ lọ. Ikú ní yọ ọwọ́ èèyàn láwo, ikú ti yọ bàbá láwo. Bàbá ti kú láti bí oṣù 3 sẹ́yìn.
Bàbá ti kú?
Bẹ́ẹ̀ ni, bàbá ti kú. Kódà sàárè wọn nìyẹn. Ẹ wo gbogbo ilé, gbogbo ilé ti dahoro, kò sọ́mọ, kò síyàwó bẹ́ẹ̀ mọ́.
Má ṣe o. Àti pé báwo lẹ́yìn ṣe jẹ́ sí wọn gan-an pàtó? Ṣé ọmọ wọn ní ní àbọ̀mọmọ?
Oh. Bàbá ẹ má ṣe bẹ́ẹ̀. No. Ah!
Tó bá fẹ́ pobí tílẹ̀ bá fẹ́ lọ́ yìí, pè mí bíkíbi tí n bá wà, mo dá ọ lóhùn. Ǹjọ́ gbọ́? Àṣírí kan wá wà bẹ́ẹ̀. Ikú tó bá pa mí ní ó pa ọ́, èyí tó bá pa wọ́n náà ni ó sì pè mí náà.
Bàbá, nígbà tẹ́ ẹ tẹ̀lé wa lọ́jọ́ lé.
Ọ̀rọ̀ tí mo sọ fún ọ, tí mo sọ fún òsì.
Omi tán lẹ́yìn ẹja mi. Bàbá, don't go yet. AK, no. Jẹ́gò. Ayọ̀ lady. Ikú ogun nípa akíkanjú. Ikú odò ní pòmù ẹ̀. Bàbá, máì sí lọ. Adéwálé ń bọ̀. Omi. Ah! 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 No. Omi tán lẹ́yìn ẹja mi. Iná dílẹ̀ lẹ́yìn ọ̀sùn. Susi jẹ́. No. Oh. Mm. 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 Oh.